Mo ti rò pé mo fẹ́ Ọlọ́run kò rí bó ṣe wù.
Ẹ máa ń sọ náà, máa ń sọ náà pé kò sí báyìí máa ṣe ẹ̀fọ́ ìbòlò tó ilé ọ̀nà àrùn gbẹ̀ṣà ni. Ìwọ pẹ̀lú owó tí mo ná fún ẹ.
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ni mo lè pawọ́ fún ẹ.
Mi kì í sùn lọ́rùn mọ́jú torí tiẹ̀ náà ni. Wọn kò lè ní dàbọ̀ ẹ̀kọ́ nílá tó bá tún bẹ̀ mí máa pa ẹ̀ lọ́nà kí ló ń jẹ ẹ lójú?
Àjọ tó
Ó ti sọ mí ní wẹ́rẹ́ gbòòrò, olórí burúkú ni ẹ, bí mo kọ́ ni wọ́n ṣe fún ẹ ìwọ ọmọ yìí.
Ẹ̀gbọ́n mi ni ẹ̀gbọ́n mi.
Ẹ kí ló wí? Ẹgbọ́n ìyálàjà ìwọ ni.
Ara mi.
Ìyá ìwọ ẹgbọ́n ìyálàjà ìwọ ni. Ó ní kọ̀m̀sì kọ̀m̀sà ìwọ iná ni. Ó fọ́ọ̀kì tèmi fọ́ọ̀kì àmọ́. Ó ní fọ́ọ̀kì lọ́dọ̀ tèmi mọ́. Ìwọ.
Nídìí kìíní ẹ nídìí ẹ jọ.
Ẹjọ́ àbúrò yẹ lẹ́yìn àbí.
Ó dáṣẹ́ mọ̀kọ́ ló ṣẹlẹ̀ yín pé pàṣẹ wọn kọlẹ̀ síbẹ̀.
Kí ni?
Àwọn bíbù yẹn, àwọn ọmọ òtè yẹn, àwọn gáìsì yẹn, wọ́n kọ́ rò pé ta lélẹ́yìí, ta ló ṣe bí nànà mú ni. Ọmọ tẹ́ máa gbéra tán, tí mo máa ṣú ara mi tán, tí mo máa gbọ́kùnrin jáde báyìí, ọmọ wọn fọ́ sára rẹ̀. Wọ́n rò pé owó ló ń ṣe lọ́dọ̀ mú òkú ṣàti ọjọ́ ta.
Ṣáńdì gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ tó bá jẹ́ pé mi tí mo fún ẹ lọ́wọ́, ó ti lọ fọ́ ẹ nà, ó ti lọ fọ́ ẹ lọ́wọ́, mo tí mo fún ẹ lọ́wọ́ wá já, tí màá ti fún ẹ ò ní já nà.
Àti pé wọ́n ló já mi àbí.
Bẹ́ẹ̀ni.
Kò sí wéèrè.
Ẹ gbàgbé, ẹ gbàgbé, ṣé ọmọ mi olórí burúkú ni ìjà ẹ. Burúkú ló wà yìí. Ṣé iná ju òun yẹn lẹ́bẹ̀ẹ́ mo ní àbí sọ́ọ́nì kan lè lè kí ló ń ṣẹlẹ̀ bí? Báwo ẹ ṣe kí ni wọ́n wà ká jẹ́jẹ́ state mi.
Ẹ ó yá gbé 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 díẹ̀.
Mímì. Wọ́n ò ní fọ́kẹ́.
Ó ti yẹ.
Ta ló fi yàrá yà wọn? Àgbà tó fẹ́ mú ẹni sí nínú gbẹ.
Ó ti yẹ Ọlọ́run.
Ó dà ṣe mọ̀kọ́ ló ṣẹlẹ̀. Ó dà bí táwọn lọ lálẹ́ ìṣùgbọ́n wọ́n tún kọlẹ̀ sí àmàlà bẹ̀rù.
Kí ni? Ah, ó dà, ó dà. Kí ló ṣẹlẹ̀? Ẹ gbọ́dọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe? Kí ló ṣe?
Owó kan ni ó ti fẹ́ náà sí kò gbà síbẹ̀.
Níbo?
Níbi bẹ̀yẹn ni ó ti fẹ́ ba ayé àǹtí yẹn jẹ́.
Àwọn ọmọ wa kọ́ mẹ́kẹ́ mi sọ Spanish.
Tẹ̀bárí àǹtí yẹn ó ti fẹ́ nà pa.
Níbo?
Níbẹ̀ yẹn.
Ọmọ ọgbọ́n ẹ̀yìn ṣe níbẹ̀.
Ó ti ládùúgbò ládùúgbò mi. Ó já rẹ̀ ní sọ. Ọlọ́wọ́jà.
Yà ó máa kú sẹ̀. Àbólófò ni ẹ, olóṣì ni ẹ.
Irú ọdún mo dé mo lọ́nà tó jáde ni.
Láti bò ní kí ìsàlẹ̀ yẹn ajá kọ́lọ̀kọ́lọ̀ ṣé ẹ fẹ́ kó fún mi ni.
Àbọ̀ ìbùkún ni já ẹ.
Ẹ wo bẹ́ẹ̀ gbógun bẹ́ẹ̀ gbé ọgbọ̀n ẹ máa balẹ̀ ni.
Ayọ̀ yẹn dákẹ́ wọ́n ní wájú àwọn olóṣì kilẹ̀ níwájú wa ayọ̀ bá pa bá pàwọn tó ní ẹni ló bá sábà rẹ̀ báyìí wá sí lórí burúkú làwọn tó ní ẹni níwájú èmi sáńdì ó sọ̀rọ̀ ó làwọn máa kú ni.
Èmi
Ee, àlàyé ló ti já wèrè ni. Ìwọ́n jẹ́ òun lọ́wọ́ tó ti ń gbé bọ́ọ̀lù tó ń gbé bọ́ọ̀lù tó ń gbé bọ́ọ̀lù ṣọ́ ṣépè fún ẹ ni.
ẹ̀rọ bí. Èmi.
Ó já wẹ̀rẹ̀ ní sùúrù. Olórí burúkú ni ẹni máa kú jẹ́ máa kú ọ sí ẹ̀rẹ́ ni ọlọ́ṣẹ́ ojú olórí burúkú ni ẹni.
Ìyá ilé ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀.
Ìdí wà á wà lọ́wọ́ tó
Ẹ farabalẹ̀.
Ẹ calm down, ẹ calm down. Wá kí ló ṣe ìyá ẹ̀ náà? Ṣé lórí burúkú ni ẹni? Ẹ kí ló mọ̀ lè ṣe pé tó fi ṣe báyìí? Ṣé lórí burúkú ni ìyá ẹ̀ ni?
Ọ̀pọ̀ ọmọ ẹlẹ́mí ni mo ti náwó, mo ti ná akọ. Gbogbo kan ni mo ṣe fún láyé mi. Ẹ wò tóoru tọ̀sán ni mi kì í máa sùn torí ẹ náà dẹ̀ ni. Torí ẹ ni mo wá ka mọ́ ìgbà yìí. Ó fa ẹlẹ̀ pẹ̀lú ọmọkùnrin kan yẹn wá fọ́ tẹ ara.
Ẹ̀yẹ́ ló ṣe wá fẹ́ kó fẹ́ pa ábì. Ìyẹn ló ṣe wọ́n bá balẹ̀ ìjọ ló ṣe báyìí àbì.
Ó sọ fún mi sì gbẹ ti ṣe torí mọ́ nìyẹn.
Àmọ́ tí ní lọ́kàn ọmọ ní lápá.
Àbọ̀ olórí burúkú ni ìjà ìjà ó ti ní kíni lọ́kàn.
Sọ wá o sọ fún mi sí pé o sì sọdá orí ẹ̀. O sì lọ sọ nǹkan orí ẹ̀.
Ṣe ń dájọ́.
Ẹ ni wọ́n sáré ṣe báyìí àbì.
Àwọn òtí ẹ̀ tí fẹ́ sílẹ̀ bá aṣọ ọ̀rọ̀
Wọ́n ṣe sọdá orí ẹ̀.
Máa bọ̀ ó lè fara balẹ̀.
Wọ́n ní kò bá sọ ìjà rẹ̀ ní ọ̀bọ̀. Wọ́n ní kò bá sọ àwọn ẹgbẹ́ bá lọ ṣe lè ṣe. Wọ́n bá nìkan.
Kí ló ṣẹlẹ̀?
Mú fún mi ò ṣe èrè.
Ó yà pọ̀ sí lọ́rùn.
Mọ̀ ń fi ẹgbẹ́ bọ́dí yín, ẹgbẹ́ bọ́dí yín.
Ó máa wá ló ṣẹlẹ̀ ni.
Dìde. Mo ní kò jíjọ ṣí eré ni.
Tí a kó sapá ìlọ sapá ìlọ.
Ṣé ó ṣe
Èlò wà lára ẹ̀. Àpò ẹ̀ èlò wà lára ẹ̀.
Ó yá kúlẹ̀.
Kéńjì náà ni, kéńjì ni.
Báwo ṣe dáadáa bó ṣe.
Ṣó ọ̀gbà tó wà tó kú ní ìṣá ẹ̀.
Alágbára mi dọ̀lẹ́ o.
Èlò ní èlò ní.
Ogún ló wà lórí.
Ogún ló wà lórí.
Fún ọmọ ẹ̀rẹ̀ yẹn.
Ee, ọmọ ẹlẹ. Ó yá, gbà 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 gbà.
Ọ̀bá rí wáì tó yá dìde. Ọmọ ẹ̀ṣẹ̀ ya bàbá yìí.
Ó yá lẹ́sọ̀ ní ẹ tẹ̀lé. Ó yá lẹ́sọ̀ ní ẹ tẹ̀lé.
Lórí burúkú ọmọ lórí burúkú. Yàyà.
Pẹ̀lẹ́.
Ìwọ gan ò kí wojú rárá, kí ló ṣe
Wo màmá ẹlẹ́dàá ló fi yà jẹ́, má kà á rárá. Nǹkan tó kàn máa ṣe é sì ni pé máa ṣe kí ló máa wà ká jẹ́gẹ́tẹ̀ láwà.
Ó yá, ó yá, wá ṣe báyìí, ọ̀yá máa rìn wá ṣe bí àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbé. Ó yá, catwalk.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ màámi, ọlọ́run fàyè ẹ̀jẹ̀ ọlọ́run.
Ṣẹ́rí ẹ̀yin tèmi níbi bíi lẹ́nu, gbogbo nǹkan kí nǹkan tẹ bá fẹ́ mu, tẹ bá fẹ́ jẹ, on my bill, ẹ order anything lẹ́nu, a máa jáyé kú ni.
Mi gbọ́.
Ó gbọ́ mi dáadáa.
Bèbè wá dúró náà, mo kàn ní tó kàn ń pàṣẹ wọlé, tó kàn ní kẹ́bìtì máa wọlé, ẹran dídín ní gbogbo ẹ̀ ni wá sí páìpù bẹ́ẹ̀ ni àbí tó gbowó gúrú mi ni, torí kò yé mi lásán.
Sórí láàrin ìṣẹ́jú 5, 5 minutes péré, ó máa tó yé yín. Ẹ ṣáà máa ṣe fàájì lọ́n tí.
Béèrè kí ló ṣẹlẹ̀ gangan? Ọmọ ìyá mi, ọ̀rẹ́ la pera wa tẹ́lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ tó bá ń lọ dídán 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 bẹ̀ já wa tán, ká mọ bó ṣe ń ṣẹlẹ̀, ká mọ bó ṣe ń lọ gangan.
Ó láwọn èèyàn ọkọ jí kọ́ọ̀lù olórí burúkú ló jí. Ó ní ẹ lórí níbo nìyá ẹ wà fún ìyá mi wà ní ó ń sùn lọ́wọ́. Ó lọ ní ó dáa kí n máa bọ̀, kí n máa bọ̀, ní kí ló ń ṣẹlẹ̀ gángan? Ó ní ẹ òun ṣẹlẹ̀ kí n máa jẹun sí òun lọ, kí n ṣẹ́ ní àmú ní ẹ. Mo ní kò sí wèrè pé máa gbórí wọlé, wọ́n mọ̀ pé àtẹnu ní mí náà máa gbórí wọlé. So kí ló ṣẹlẹ̀ gángan bíbà yìí?
Àwọn òwe tí kò sí wèrè, rèé ló pàṣẹ.
Ṣé ìtẹ̀mú yẹn ti tó yín ṣá?
Ó ti tó wà ó tẹ sáwọn ẹran dídì.
Òbí mi ò kọ́ láì gbígbẹ́ ní wá ní Ọlọ́run.
Olórí burúkú olè àtẹnu.
Ọlọ́run.
Mi fọ́ o. Yé!
Àwọn ló fà mí wọlé yìí.
Yé!
Mo lọ ti wá.
Ah! Wọ́n yìí.
Iṣẹ́ ìta o.
Bọ̀bọ̀ yìí náà mi pa ni ṣá. Bọ̀bọ̀ yìí dùn tí ò dáa. Ọlọ́run.
Hello.
Ah, hello.
Fine boy.
Ah!
Bàbá mi, bàbá mi, sílẹ̀, bàbá mi. Bàbá mi, bàbá mi, Ọlọ́run ṣe é wà jẹ́.
Ah, kí ló ṣẹlẹ̀ lórí?
Ilẹ̀ máa pass ma ọkùnrin bí àpáta, a man nobody can bullshit. Bàbá àwọn tọ̀ìtọ̀ì jẹ́ kó tọ̀ìtọ̀ì lọ́tún, kó tún tọ̀ìtọ̀ì lọ́sì. Olúwa mi tó àlà o.
Jókòó. Oh, ladies.
Bàbá o.
Mo ti rí bójú tí mò ń wò yìí tó ń ṣojú rádaràda. Ojú tó yé kébù. Ẹ̀yin yàtọ̀ sáwọn Sunday school.
Ah, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Àwọn tó ṣe tẹ̀lé ní pàkan mọ́ra lónìí. Àríra wa, a kàn bára wa ṣeré díẹ̀. Bọ̀ mo fẹ́ kẹ́ ṣe yàrá, kẹ́ ṣe yòlò. Ẹ jẹ́ nǹkan tó wù yẹn pa títí rẹ̀.
Ẹ ò bébì lórí gbàtẹ́mi àti ẹ bá sọ̀rọ̀ lórí fún mo rò pé báyà àwọn bọ̀bọ̀ tó bá jẹ́ pé fíltà lọ́ máa fi ń gba gbogbo píkṣọ̀ wọn jẹ́ lórí Instagram. Ajé òdùn tó yìí, wàhálà èmi fọ́ fún ẹ. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọkọ rẹ̀ béèrè o, ọkọ rẹ̀ bẹ́ẹ̀ rí pé ó dùn ni, ó dùn síbẹ̀.
Ṣé tí ẹ rí, ẹ jẹ́ ká ṣeré ọwọ́. Ká gbà pa ṣe mọ́ra àbí? Àyín mẹ́rin àbí? Àṣàkẹ́, tábà ti ṣetán bí má jẹ́ kó pẹ́ rárá. Bá mi fún wọn ní 100,000.
Mo fọ́ o.
Aláyé ẹni dùn 100 owó kí ni?
Wọ́n fi ṣòwò pamọ́ra owó káàdì.
100 100 day.
100.
Thanks for coming.
Ọlọ́run.
Bàbá mi ṣẹlẹ̀ lọ́la.
Bàbá mi gbọ̀ 100 bay 100 bay àlàyé mi Ọlọ́run mo kó ẹ̀jẹ̀ mo láì gidi gan kà bá gbọ́.
Ààrẹ bèrè wá ò jẹ́ kó rí ẹ pé mi láǹkùtà bàdé yìí o. Ah, ókè bó ṣe wà yóò ti máa rí. Ó mọ̀ kan tó máa ṣẹlẹ̀, kò bá mi pé bàbá rèébé àti ìyá rèébé kọ́ fún wa lọ́jọ́ introduction ló bá tán.
Ọgbà ọgbà òde calm down, kí ló ṣe? Ṣé wọ́n mọ sí rèébé ni àbí wọ́n pop sí rèébé? Ẹ o bébì sórí tó bá jẹ́ pé tẹ́lẹ̀ ni o kò fẹ́ wá ṣe one touch kó sá lọ. Èmi rèébé mo rẹ́ láti fẹ́ ẹ tán. Kò sí ní tèmi lọ, ìgbà lè máa kú sí. Ọlọ́run máa ń lè jẹ́ Mario sí dé.
Rebe.
Ẹ mi ti máa rí.
Yàmánì ọ̀gá orí tó jọ̀wọ́ ẹ̀ lọ.
Bèbè gbẹ́ ní o.
Àìdárí.
Ó dáa kékeré fún aṣọ tuntun.
Kí ló tún dé?
Ẹ jọ kí lọ́jọ́ òní.
Ẹni Monday.
Ní Wednesday, Wednesday.
Monday.
Àwa aṣọ lórí burúkú gbogbo yìí, èyí ní Friday.
Wednesday lèmi ara ayé ṣe gbàgbé ní Wednesday.
Ẹ fara balẹ̀, kí ló ṣe ìtẹ̀lẹ̀ lọ pa ẹ calm down, kí ló ṣẹlẹ̀ gangan?
Ok, màámi kágbá kó nínú wẹ̀.
Èmi ni mo right.
Ojú ò ní tiẹ̀.
Àṣẹ bàá mi.
Ṣe rí, for the next 6 months, ẹ jẹ́ ká ṣe báyìí. Every Wednesday of the week, màá máa fún yín ní 100 100.
Abẹ́jàmù. Bẹ́jàmù.
Àlàbí ọ̀gọ̀.
Bóòní.
Dáadáa ni.
Ẹ mọ̀ káàbọ̀.
Àwa nù.
Ṣe é nípa.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ṣe é pọ̀bọ̀kún.
Ẹ apá.
Ọ̀wẹ̀rẹ̀ ń kọ́.
Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ṣé pàgbódò.
Ó yá, máa bọ̀, máa bọ̀, wá pàdé mi.
Ẹ irọ́, ọmọ pé mi èèwọ̀ mi níjọ́ Jímọ̀.
Ọ̀lẹ́, ìjọ wo ni wọ́n ń wọ mi?
Wo bí àlejò ń béèrè rẹ o.
Ta ni?
Ọmọ rẹ ó ti gbé èbó wálé o.
Èwo?
Ọmọ rẹ last bomb ẹ ó ti gbé èbó wálé o.
Last bomb? Èwo ni bọ́ǹbù?
Ẹ.
Àbí last born?
Bọ́ọ̀n àti bomb méjèèjì yẹn kankan náà ni.
Ìgbà tó kàwé, last born ni wọ́n, àbígbẹ̀yìn ni wọ́n ń pè ní last born. Bọ́ǹbù nìyí tí pààyàn. Àwọn ọmọ mi àbígbẹ̀yìn àbí?
Ẹ ọmọ rẹ àbígbẹ̀yìn ó ti gbé èbó wálé, ṣé ló pupa wẹ̀ bí ọ̀lẹ̀ àwẹ̀.
Irọ́ o.
Wọ́n ń béèrè, ó ti dúró ti pẹ́, ìwọ orí ọ̀dà pọ̀ wà nínú omi lọ́nà tó ohun mi ò tó ọ ni.
Ẹ̀dọ́ àwọn wádà.
Wọ́n ń bẹ ní kótébè ń bẹ ọ̀hún mọ̀ bọ̀. Wọ́n wà ní kótébè.
Ọ̀dà, mò ń bọ̀. Tí ẹ pàdé mi.
Wọ́n nílé wọ omi lónìí, àṣẹ sọ fún ọ ní sẹ́kọ̀ọ́ tuntun pa bàbá yín ni.
Ó dà, dúró, dúró, ẹ dúró dè mí, dúró, jẹ́ ìyanjú kínní, dúró dè mí, jẹ́ ìyanjú ẹ̀.
Wọ́n yanjú kankan mọ́ gbàgbà wọn lè mọ̀ bọ̀.
Ẹ àní dúró dè mí, kí ló dé gan báyìí? O tiẹ̀ o ní sùúrù ẹ̀yọ kan.
Wọ́n jẹ́ káwọn ọ̀bọ̀ fún wọn bọ́ sódò padà o.
Irọ́ o.
Wọ́n jẹ́ wọn bọ́ sódò padà láì mutí lálẹ́ yìí o.
Ṣé ìwọ ló fẹ́ tí wọ́n padà sódò? Akúni mo kú ní kò pàdé mi o. Kí ló dé? Ṣé wàláì ò ní jẹnu ẹja yìí, Ọlọ́run ọba ń gbọ́.
Mo ti gbọ́, sá mọ̀ bọ̀.
Wàláì ò ní ẹyọ kan ò ní jẹ.
Mọ̀ bọ̀ ń ta.
O lè wá gbà, ṣé o lè wá gbà?
Ẹ wọ́n ti tutù tẹ́lẹ̀, ṣé kémi náà tún tutù ni.
Wèrè wèrè lórúkọ ẹ, wèrè. Ṣé wá gbà.
Má mọ̀ bọ̀ ta, má mọ̀ bọ̀. Gbà wọn bá bínú lọ ní ìsìn, òkúkú rẹ̀ borí láyé ẹ̀ náà tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀.
Adúpẹ́ fọlọ́run. Kí ni? Tó o ṣe èrè.
Bá ń gbé jájáre.
Orí ẹ̀ burú ni tí bá dá àwọn bojú ẹ.
Sájà lọ. Nǹkan lè mọ, nǹkan lè mọ bí ẹni pé ọlọ́ọ̀rẹ́ ẹja lódò ni.
Irọ́ ọba.
Ọlọ́ọ̀rà lódò ni àbí?
Ilé ìyá aláya ẹ̀ mo ti pa.
Ọlọ́run ló fún ọ lẹ́jọ́.
Ilé ìyá aláya ẹ̀ mo ti pa.
Sọtọ sórí nǹkan. Orí àwọn èèyàn pẹ̀lẹ́ ẹlẹ ẹ wọ́n lè gbé àga, ó yẹ kẹ́ ẹ ti gbàgà kẹ́ ẹ fi jókòó wa.
Ọmọ Akin, bóò ni?
Fine, sir.
Ó yẹ bá ti gbàgà kẹ́ ẹ fi jókòó.
Ọmọ Ajílàlá ọ̀ṣọ́.
Daddy last born.
Ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin.
Bàbá mi last born.
Ṣé mo sọ fún ọ?
Ẹ kí ló dé? Kí ló dé? Òun ló sáré wá pè mí. Kí ló dé?
Àbí Ọlọ́run ló rán wa.
Ṣé bó bá sì dúró sílé bí lè nù ń bọ̀?
Yọ daddy, kò rí bẹ́ẹ̀ o. Ṣebí ìyàwó mi ló sọ pé òun fẹ́ meet daddy mi. Mo dẹ̀ sọ pé pẹjapẹja mà ní daddy mi o. Ó wá ní òkè ibi tí daddy mi gan ti ń ṣiṣẹ́ yẹ lòun ti fẹ́ wá bá daddy mi làbá débi.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Ọlọ́run.
Ọmọ yìí mọ̀ rẹ wà o.
Ọ̀lẹ́.
Àfi bí àwọn ṣáyé.
Wo sórí ẹwà rẹ ò ní sá.
Àmín.
Pupa rẹ yìí kò ní padà di dúdú.
Àmín.
So wá rí àwọn kan ìgbàgbọ́ wọn ni pé bí èèyàn bá ti pupa, wọn ò bíire kó lọ nú omi àbí kó lè etí odò, yóò gbọ́dọ̀ lọ, yóò lọ bá mọ̀ ní wọ́tà kejì ẹni.
Àwa ń lọ, àwa ń dé.
Ò ní bómi lọ, ò ní bódò lọ lágbára Ọlọ́run.
Béèyàn ṣe lépè, béèyàn ṣe lépè kò lè má wa.
Pẹ̀lẹ́.
Àwa ń lọ, àwa ń dé. Tó ti yé?
Bẹ́ẹ̀ ni, wọ́n lọ, wọ́n ń bọ̀, wọ́n lọ, wọ́n ń bọ̀.
Ọmọ Ọmọ yìí, ọmọ rẹ wà o. Irú ọmọ yìí kọ́ lè yàn mú wá sí etí odò, ọmọ tó àfi bíi ṣáínì. Àfi bíi ṣáínì.
Ṣé ẹ̀rọ abẹ́jà mú yín gan?
Ó lè ní wọ́n ọmọ yẹn, ó lè.
Ó lè pààyàn.
Ó lè ní wọ́n ọmọ yẹn.
Èmi sọ fún ọ, mo ní èbó lọmọ ìmú wálé.
Èmi ló fi jọ.
Ẹlẹ́ ṣe rí last born yìí gan. Ẹlẹ́.
Bí ìyá rẹ̀ ṣe rí nígbà tó wà ní kékeré, bó ṣe rí náà ni. Wàláì, orí òpó náà báyìí ló ń gbà lọ́mọ orin lẹ́fàṣẹ́ ni.
Ọtẹ lọ́rùn lè wà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wò, Ẹja rè n tó wá kù lórí ẹja yìí báyìí ni pé kí n rọra yọ àwọn èkúyà tó wà ń bẹ̀.
Èso sì níyà yín.
Daddy, àwọn kọ̀ọ̀kan ṣì ń mí nínú ẹja yẹn o.
Ee, ńgbà tá a yìnbọn fún ó gbọ́dọ̀ mọ mí ìbá wọn la fi kó àlù wọn pa ó nígbà tá a bá tọ̀bẹ bọ̀ ọ́nú tá a kó fún jáde kó tó kú.
Ọlọ́mọbìnrin ò ní sórí burúkú láyé ẹ̀.
Àmín.
Èṣù ẹsẹ̀ ẹsẹ̀ èṣù tí ìyá ọkọ àtìyàwó kò ní yà ìwọ àti last bomb.
Alábí.
Ìwọ àti last bomb ẹ lọ́ra yín gbóni.
Alábí.
Ẹ bá wà ní kẹ́ ẹ mẹ́jọ ṣe. Tó bá lodò kò ní dé. Tó bá lọ núgbó kò ní bọ̀. Tó bá lọ ọjà yóò parẹ́ mọ́jà Ẹ bá ní kẹ́ ẹ.
Alábí ọgọ, Alábí ọgọ. Jẹ́ àpàdé lọ́dọ̀ yàrá mọ́ lálẹ́.
Kémi ọmọ lọ.
Ẹ dúró sá, ẹ jẹ́ kí n fún yín lówó.
Ẹ ṣeun.
Torí mi fẹ́ mo fẹ́ tọ́jú wọn.
Orí àdúrà tinúwa ni ọmọ kan ń ṣe náà ni. Ẹ ṣeun, o ṣeun gan, o ṣeun, o ṣeun, àmọ́ yín bá.
Wá wá wá.
Mo rí ọ̀nà.
Ṣó ìyá
Mo rí ọ̀nà. Kí ló ṣe? Kí ló ṣe ọ?
Orí ẹ̀ yìí ni.
Kí ni sí ọ? Kí ni sí ọ? Sọ ọbẹ̀ ká mọ̀ fáwọn
èló lè fún
10,000.
Yéé! Ó ti pọ̀ jù.
Alábí.
Ẹ kí ni torí 10 day?
10,000.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Alábí, 10,000.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí 10,000? Ó ti pọ̀ ju tójú òrìrì ni.
Ìgbà tó dún pọ́ngún àwòdìmọ̀ bára.
Ẹ kí ló fẹ́ kankan, kí ló fẹ́?
Bá a ṣe ṣe la ṣe ṣe.
Bó la ṣe ṣe?
50-50.
Ọlọ́mọdé máa ràn rírẹ̀.
Ó ṣe kò ní gbà fún ẹni.
ìwọ ọmọ yẹn
Ó ṣe
Abẹ́jàmù, mọ́jẹ́ mọ́ fa wèrè.
Ó ṣe èrè ní.
Ó ṣe èrè ní. Abẹ́jàmù, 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 Abẹ́jàmù.
Owó ọwọ́ ẹ̀ fún mi o. Owó ọwọ́ ẹ̀ fún mi o. Owó ọwọ́ ẹ̀ fún mi o.
Daddy last one. Daddy mi.
Ẹbílẹ̀, ẹbílẹ̀
Irọ́, kìí ṣe lórí eléyìí. Ẹjọ́, kìí ṣe lórí eléyìí.
Ẹjọ́ bá mi jà lórí owó.
Ẹ wojú last one.
Gbóná torí pé o mú yàn wá bá mi, ọmọ mi.
Ẹjọ́ bá mi jà lórí
Ọmọ gbàgbẹ́ tẹ́lẹ̀.
Daddy, ẹ fi wọ́n sílẹ̀, ẹ ní mo máa Daddy, àní kẹ́ fi wọ́n sílẹ̀, mo máa fún yín lówó tó pọ̀ jù.
Papi last one. Daddy last one.
Daddy.
Papi last one. Papi last one. Papi last one. Papi last one.
Daddy,
Daddy last one. Daddy last one.
Sílẹ̀, mo máa fún yín lówó mi tó pọ̀ jù yẹn lọ.
Ẹ wojú mi, ẹ wojú mi,
Ẹ jẹ́ kó máa lọ, ẹ má jà, ẹ ní láti jà.
No problem, no problem. Jákàlejò ọlọ. Jákàlejò ọlọ. Láti kékeré lèmi àti ẹtijọ́ mọ́.
Yes, àfàdọ́jú alẹ́.
Ọwọ́ ajẹ́ pé lójú àwọn ọmọ wa. Last bomb.
Sir, sir.
Last bomb.
Sir.
Mo dà sí mọ́.
Okay, sir. Yes, sir.
Láàrin èmi àti ẹ sọmọ pé láti kékeré àti ọmọdé ń fa wèrè.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tábà para wa lórí ọ̀rọ̀ tẹ́ńdé.
Inú
Díẹ̀ ló kan kò ní lọ́mọ àlè.
Daddy last born.
Ayé rẹ̀ ò ní bàjẹ́. Ò ní sórí burúkú.
Ẹ ṣé sà.
Ètò olè ọlọ́dì ọmọ wa yìí, Ọlọ́run ní jí orí. Last bomb yìí lẹ́jọ́ fẹ́ra yín pẹ́.
Alábí, Alábí, èdí mú ọ o, àṣàṣì mú ọ o.
Daddy, ẹ má bínú, ẹ jẹ́ kó máa lọ.
Ah, ọ̀bọ yìí jèrè lẹ́yìn ọkọ̀ wàlá ò ní owó tó gbà yìí ò ní jèrè ẹ̀.
Mo máa fún yín lówó tó pọ̀ jù yẹn lọ, ẹ ní láti bá wọn jà.
10,000 mọ́ ni.
Papi last one.
Wèrè lẹ́sùn mú yín wá 10,000.
Ẹ àwa la ní kó wá báyìí.
Tó jẹ́ pé bàbá jọ gba 500.
Papi last one. Ah, you know.
Mọ̀ wíìkì mi.
You know.
Mọ̀ dọ́ọ̀lù mi jàre, ọmọ bóyá máa ń dọ́ọ̀ mi láìkẹ́ ọ̀dọ́ mi.
Papi last one.
Ó dà, ó dà, ó dà. Ètò wa wà níbẹ̀ ni pé bó la fẹ́ ṣe o, ṣé ká máa lọlé?
No, ẹ jẹ́ ká dúró síbí báyìí, mo láì bí mo ṣe ń rò mí ni.
Ẹ ọ̀yá, jókòó, ẹ yọ ọ̀yà, jókòó.
Ẹ ṣe sá.
Ẹ tó wá wà níbẹ̀ ni pé ẹ bí iṣẹ́ òpẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́ ẹja yìí jẹ́ kí mi gbé wọlé kí n yanjú ẹ̀, bó jẹ́ gàárì ló fi mu, wàá mọ̀ pé ẹ o wá sọ́dọ̀ bàbá ọkọ ẹ ọ̀gbẹ́ni.
Papi last one.
Láíláí kámárì ni Paul wí.
Papi last one.
Ìyàwó ẹ ló ní kámárì ni Paul wí.
Hey, oh my God. Ah! Daddy ti fọ́ ní ju o.
Ọ̀fọ́ ni kẹ̀. Tó bá rí mọ́mì mi ńkọ́, sórí daddy mi àti mọ́mì mi, àwọn ní TV screen mi, sórí tí bá ti rí wọn tán, wo gbogbo ohun tó ń ṣe mí ti tán o.
Really?
Comedian ni wọn àwọn méjèèjì.
Wọ́n tún jà nítorí 10,000, wọ́n ń bọ̀ rẹ̀ wọn jà.
Don't, very soon you will meet them. Ọ̀fọ́ ni jù.
Oh, I'm so happy to meet him. Ẹ̀rù ń bá ìbóyá ẹ̀gbọ́n mi ò ní láì.
I swear down. Àbúrò ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀.
Hello, sir. How are you?
Fine, sir.
Àjọkẹ́. Ó ń jọ pé tó ṣe sọ̀rọ̀ arákùnrin yẹn yìí ni mo ṣe ń bá. Mo ń rí i pé gentle guy ní lóòótọ́. Are you sure you're a gentle guy?
Yes, sir. I am, sir.
Are you sure?
Very well, sir. Very sure.
Well, that's good. Torí mi tó ń wo iná gentle guy ni mí. Nǹkan tó dẹ̀ lè fi enjoy family nìyẹn. Ṣé wàá rí Àjọkẹ́ tó ń wo lẹ́gbẹ̀ẹ́ yìí?
Tó bá ń gbọ́ má fìyà jẹ o, má fòṣì ta ẹyin jú wa ni o. Nǹkan kan gbọ́dọ̀ ṣe sórí nínú tó bá ń tọ́jú Àjọkẹ́, wàá máa rí dùnú àwa náà nítorí tó ṣe wà yẹn ọmọ ọlá ni. Fine, mo mọ̀ pé wọn náà ò bàjẹ́ lọ́mọkùnrin o, mo dẹ̀ mọ̀ pé wọn náà ń ṣe dáadáa, ṣùgbọ́n káfẹ́ ọwẹ́wọ́ ńgbà mí òun lọ́wọ́ máa fi mọ̀. Tó bá ń tọ́jú àbúrò mi, àwọn nǹkan pọ̀ tá a lè ṣe fúnra wa, okay?
Yes, sir.
Be a gentle guy.
Yes, sir.
Tí n ṣe rí ẹ yìí náà bẹ́ẹ̀ ni kò ṣe jẹ́ o.
Yes, sir.
Má pretend fún mi, okay?
At all, sir.
So yàtọ̀ sí mímu, kí wàá ní nǹkan tó máa like láti jẹ?
Anything tẹ́ bá fà mí, sir.
Anything.
Yes, sir.
Okay, Àjọkẹ́, jẹ́ kí n change ká white tree kan wọ̀.
All right.
Are you cool?
Yes, sir. Very well, sir.
I'm coming there.
All right, sir. Nígbà tí bí heartbeat, I swear to God, reggae ló ní èmi blues lára.
Last one. Last born.
Sir. Sir.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń dá ẹ dúró látẹ̀kùn? Mo dẹ̀ ń wò pé ó yá, ẹ máa kanlẹ̀kùn, ẹ máa kanlẹ̀kùn mi rẹ̀ anybody kó kanlẹ̀kùn ni mo ṣe bọ́ta.
Ẹ̀gbọ́n, Adéjọkẹ́ ni o.
Kí lè ṣe?
Mo sọ fún yín pé kó lọ sanra látàárọ̀, kó dẹ̀ change. Ẹ wò ló ń dá mi dúró, kàn sọ pé ó rẹ̀ òun, ó rẹ̀ òun ni.
Irú pàrọ̀ ò lélẹ̀ báyìí. Ṣé bí mo ti sọ fún yín pa máa gbéra ńlé tó bá di 10 and lọ club. Ẹ wà ní Jọkẹ́ tó ń dá ẹ dúró. Jọkẹ́ náà dà? Ah, ọ̀nà nìbọn. Ń gbọ́ àbúrò ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀gbọ́n ẹ̀, orun kùn mí, mo ní lè tẹ̀lé, gbogbo ara ló ń ro mí.
Baby, let's go now.
Baby, I'm not going. Ó rẹ̀ mí.
Last born. Èmi ò ṣe mọ Jọkẹ́ mi kò fẹ́ sọ fún tẹ́lẹ̀ ní kò ń rálẹ̀ sójú. Jẹ́ káwa lọ ká lọ jayé ń tiwa, ok? Màá máa dúró díẹ̀.
Okay, all right, baby, don't miss me, okay?
All right, darling, take care of you. Ẹ má pẹ́ o.
All right, all right.
Ẹ take care ara yín.
Tó bá ti gbórí sókè parẹ́, ikú ni o.
Last born. Dìde sókè tí ẹ já lọ.
O lè gbórí sókè o.
Last born, follow me. Orí ẹ yìí ni mo ní kó tẹ̀lé mi. Kọjá báyìí kó tẹ̀lé mi jọ. Má bọ̀ ń bí. Sọdá wá báyìí, kí ló ṣe ẹ tó ń ṣe bárabàrà?
Kò sí kékeré ìrìn àjò, kò sí kékeré ìrìn àjò ká má pàdé wọn.
Tẹ̀lé mi, last born.
Fóònù ẹ̀, àbúrò ẹ̀, kò sórí tébù.
Tẹ̀lé mi o.
Kú bá lọ́rùn ẹ̀, kò sórí tébù. Owó ọwọ́ ẹ̀, kò sórí tébù. Ọwọ́ náà yún mi, mo fẹ́ pààyàn o.
Èmi ní kò máa tẹ̀lé o.
Ọwọ́ yún mi, mo fẹ́ pààyàn o. Ọwọ́ yún mi, mo fẹ́ pààyàn o. Ẹnì gbórí sókè o. Guys, movement, movement, movement.
Paramọ́lẹ̀ tó kọ̀rọ̀ tóun kọ́ tẹ̀lé òmò. Ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́ alọ́kó lóhun kígbe pé rírí. Àdá jábíjábí tó tó bí òtó. Àgbárígí jábíjábí tó tó bí òtó. Àgbárígí jábíjábí tó tó bí òtó. Informant.
Last born. Má panic. Àsè ló máa ń panic. Ṣé mo nǹkan tí Yorùbá ń pè ní àmàwò márò? O ní láti mọ̀. Sórí nǹkan tó rí tó ṣẹlẹ̀ ní club yẹn, o gbọ́dọ̀ rò fẹ́ anybody, wọn ń sọ fẹ́ anybody. Nǹkan tèmi jẹ́ òun ló ti rí yẹn, ọ̀nà tèmi ń tọ́ ló ti mọ̀ yẹn, nǹkan tèmi ní tí mo fi ń sustain pẹ̀lú àwọn tèmi òun ló ti rí yẹn. Ṣòro àwọn ayé tó ń wò tí wọ́n kópa ńlá dání, àwọn yẹn là ń pè ní ọmọ òsínlé ìyá òbí rẹ̀, ọmọ wọlé tán ìyá bùsígbè márùn, ọmọ títì làwọn náà tí wọ́n tún fẹ́ títì, ìyá tó bí wọn títí lọ́lá ló ń jẹ́ o.
Ṣó ti yé ẹ ń sìn? Àwọn ọmọ bá ní ajá àgbà ni. Àyàtọ̀ sọmọ bá ní àtọ̀rọ̀. Bó ṣe wà ń sìn tó lójọ́ ọmọ tí mo like, mo ti initiate ẹ̀. O fẹ́ o kọ̀, o ti dòlè. Mi ní láti béèrè correction lọ́wọ́ ẹ. Bó ṣe wà ń sìn, o lè ní ẹ, o lè lèmi náà. Gbàgbé tó ṣe wáyé o lè tó ṣí mọ́. Ó yẹ. That is the game. Ìdánpọ̀ tó lọ́nu ayé ẹni tí èèyàn bá sọ fún ni o. Bọ̀ ìwọ gan lọ́wọ́ yìí bó ṣe wà yìí. Ó yẹ jalè kó lówó. Ó yẹ jalè kó jẹ́ èèyàn yẹn ló ṣe kókó. Ṣòdẹ̀ ọ̀rọ̀ tí mo ń bá ẹ sọ yìí, kò gbọ́dọ̀ sọ nǹkan kan létí Ìjọkẹ́ o. Wo bí bá try láti play smart, ògiri létí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ṣó yẹ tó bá dẹ̀ mọ́ tí mo ṣe like ẹ, máa pa ẹ́ fún ara mi ni màá dẹ̀ sin ẹ́ fún ara mi, mi ní jẹ́ kí anybody mọ̀ rárá. Ó ti yẹ, but máa make sure pé tí n bá sin ẹ́, ìyẹ̀pẹ̀ ò ní ṣí rárá, máa cover ẹ̀ dáadáa torí mo love ẹ̀. Tó ṣe normal o. Ṣó yẹ ẹ́ sin gbogbo nǹkan tó rí yẹn wàá gbé mi. O ṣáà mọ̀ ṣọmọ pé anybody ò lè mí fún ẹ, wọ́n ló máa mí fún rẹ. Mọ ohun tó ń ṣe o. Àmọ́ pé mi ti ń ṣe wàyí sànmọ́rí ní mímí ò kì í ṣe gàǹbàrí o. Ó yá, mo ń promise ẹ látàlẹ́ yìí ò ní fẹsẹ̀ rìn mọ́. Tílẹ̀ ọ̀la bá ti mọ́, màá ní kó lọ gbé mọ́sù lọ́dọ̀ pàdí mi tí mo ṣe ìdánwò sí, kò sí nǹkan tó kàn wọ́n bẹ́ẹ̀. Ó yẹ last born. Wo bí má gbọ̀n. Ó yẹ ṣó yẹ àfà ṣé wà mú coke? Jẹ́ kí n dá yí ẹsẹ̀ mọ̀ yàtọ̀ sínú. Èwo ló fẹ́ mú bẹ́ẹ̀? Àbí ṣé ká máa fẹ́nẹ́ sí brush ẹ lọ? Ókè, má rí mọ́ ní way out fún ẹ. Kò ṣáà mọ̀ ayé lẹ́ni tó ń bá gbé, ṣé kò bomi òkun wá fún ẹ? Kí ló ń ṣe ẹ? Wá sódì wà tí máa ń rànjú rẹ̀ ń sọ bàbàrà dé bàbàrà, ṣé gbogbo nǹkan tí mò ń sọ látàrọ ṣáà lọ lójọ létí ẹ ni? Ẹ ṣe nọ́mà náà tọ́wọ́ náà ó yá, guide up, ṣe báyìí, dúró pa, ṣe báyìí. Kí ló ń ṣe ẹ? Ọ̀ ń bọ̀.
Ẹni ẹ o, alọ́ba ènìyàn wọ́n bú àyà gan. Ó lè yára, ó lè ẹ̀mí kó má ṣe jà o.
That's my baby.
Ó lè yára, ó lè ẹ̀mí kó má ṣe jà.
Eléyìí kì í ṣọ̀rọ̀ ẹ̀rín rárá.
Ah, baby now, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Báwo ló ṣe pa dúró rán lábẹ́ yẹn? Ó sọ pé ẹ̀gbọ́n mi ló ra mọ́tò fún ẹ. Tèmi àti ẹ̀dẹ̀ jọ mọ̀ wípé irọ́ ló ń pa.
Ah, baby, báwo ṣe máa parọ́ fún ẹ? Ẹ̀gbọ́n ẹ ló ra Moscow. Moscow bought this car for me. For me, Moscow, ẹ̀gbọ́n ẹ. You need to be happy, baby.
Are you for real?
I swear to God. Ah, ṣé inú ẹ ó dùn sí ni, baby? This is our car. It's our car.
Wọn ò dẹ̀ sọ fún mi.
Ọ̀ ní láti sọ fún ẹ. Ọ́ làwọn fẹ́ fi ṣe surprise fún ẹ ni.
Okay.
What do you want to do, baby?
Ṣá máa wò mí bó ṣe ń wò mí yẹn.
Má sọ fún mi pé o fẹ́ pè wọ́n. Má sọ fún mi o.
Hello ẹ̀gbọ́n ẹ̀. Ẹ mo wà okay, mo wà okay. Ẹ mo rí nǹkan kan tó surprise mi sìn ni. Mo wá ní pé kí n pè yín kí n confirm lẹ́nu yín. Ẹ baby ni, mo rí mọ́tò kan nídìí ẹ̀, mọ́tò kan wá ní pé ẹ̀yin lẹ rà fóun. Really? Ah ah, but ẹ̀gbọ́n mi, báwo lè ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn? Ah, ẹ mọ̀ pé boyfriend mi ni now, ẹ fẹ́ ra mọ́tò fún àbẹ́ ra mọ́tò fún, ó yẹ kẹ́ sọ fún mi. Ok, ah, inú mi dùn, kò ṣe pé inú mi ò dùn, ó kàn yà mí lẹ́nu ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan-an, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Èmi náà ń bọ̀ lọ́dọ̀ yín láìpẹ́, ẹ máa rí mi láìpẹ́, mo máa gbé mọ́tò tọ̀dọ̀ mi náà. Ẹ ṣé, ẹ mò ń jowú ni, ẹ fún mi ní tọ̀dọ̀ mi, mo ṣáà ti tó máa lo mọ́tò, àbí? All right, see you soon, bye.
But baby, ojú wo ni?
Hey. Mi ò ṣe ní jowú. Ah ah.
Nígbà tí ẹ̀gbọ́n ra mọ́tò fún mi, ṣe bí mi àti ẹ̀lájọ máa wà? Ṣó yẹ kó tún máa request fún tọ̀dọ̀ tiẹ̀?
Tòótọ́ ni, èmi àti ẹ̀ lájọ máa wà, bọ́ orúkọ ẹ ló wà nínú mọ́tò yìí, so èmi náà fẹ́ tí ó máa wà lórúkọ tèmi náà.
Ah, mo ti fẹ́ lè ná. Ok, ṣó ṣáà máa jẹun sìn? Ṣọ́kàn ti balẹ̀, ṣó máa jẹun?
Mo máa jẹun sí, nǹkan tó sọ ló bà mí lẹ́rù lẹ́ẹ̀kan tí mo fi sọ pé mi ò jẹun.
Yeah, baby, let's go and eat, baby.
All right, darling.
That's my dear. And I love you so much.
Ayabara tí.
Àbàrà tíntín, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, àbó òrí nǹkan, àbó òrí nǹkan,
Onílò ní jẹ́ ẹ̀yàn ọbẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn ọkùnrin
àbó òrí èyí lẹ́sẹ̀ ọkọ̀, àbó òrí bó ṣe rí.
láyé.
Ó rí.
Ẹ̀yin ará àdúgbò tẹ́ ní ọmọ
Ẹ
ọ̀rẹ́ mi ò
ẹ wọ́n dáràn, wọ́n dáràn, wọ́n dáràn. Ẹ káàbọ̀, bó o ní. Last born, mo ní kì í ṣe last born bù last born.
Ọkọ̀ last born.
Àbúrò ẹ̀, àbúrò ẹ̀, kò tó gbé wá, kò tó gbé wálé, kò tó gbé wálé jíjìnjìn.
Ọmọ alábàríkà.
Orí nǹkan. Ọkọ̀ táàbúrò rẹ̀ ṣẹ̀ṣẹ̀ rà rèé.
Last bomb, last bomb yín.
Last born, last born.
Last bomb, last bomb sí yín. Sọ̀rọ̀ mi yí ọ, olóòtú ọkọ̀ dúdú ìwálé, àwọn ọkọ̀ rẹ̀, àwọn ọkọ̀.
Ọba ọkọ̀ mi ní jọjọ, mi ní jọjọ.
Ní last bomb tó lọ́rọ̀ ọkọ̀ yìí bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, mo rà á, Ọlọ́run ló ṣe, àti pé ẹ̀gbọ́n ìyàwó mi náà, àwọn náà ṣàánú mi pẹ̀lú ẹ̀.
Last born. Mo ti rí owó ra mọ́tò.
Kí ló dé gan? Kí ló dé? Èwo ń tiẹ̀? Àbúrò ẹ̀kọ́ lé òun jíṣo. Ẹ ṣọ́ra o. Kí ni tiẹ̀?
Ẹ wo bẹ́ẹ̀ bá fojú burúkú wo ọmọ yìí ń tàn wọ́n sọ̀kú máa wò bí.
Bó ṣe máa rí nìyẹn.
Ẹ bá bínú ọmọ yìí kò ní rówó ra kankan láyé.
Àṣẹ, àṣẹ, Alábí.
Fọwọ́rí tó bá jẹ́ pé wọ́n ń ta sí ńlá. Iyekíye tẹ máa ń ta. Ọ̀rà wa nílọ̀pọ̀ nílọ̀pọ̀ wá sílé.
Àṣẹ.
Tó bá jẹ́ pé ẹ̀rọ kọ́tà ó ṣe pààkì síwájú ta yìí ọ̀rà wa Ọmọ rà sẹ́ mọ́tẹ́lá Dangote tó kó sí mọ́tì.
Lágbára Ọlọ́run. Alábí o. Ó yé mi.
Tójó ti pa. Ẹ mọ̀ pé yóò ti wúwo. Oní ọ̀pá ń tọ̀ dànù.
Lágbára Ọlọ́run, Alábí, wọ́n bá ń fi kan ha. Wá sọ fún wọn wípé gbogbo ẹni tó bá ní tọ́mọ yìí ṣe kò tẹ́hùn lọ́rùn, ẹ̀yìn ẹ̀ ni ó mọ̀ ṣe lọ.
Gbogbo ẹ̀ ń bá wá sọ pé ọ̀rẹ́ mi ní gbogbo ẹ̀ ń bá sọ pé ọmọ yóò ní ṣe nǹkan rẹ lójú òun, wọ́n mọ̀ sí lẹ́yìn rẹ̀.
Àṣẹ, àṣẹ.
Daddy, kò ń ṣe bẹ́ẹ̀. Àbúrò wa ni ó ṣoríire, inú wa dùn sí i, ẹ mọ̀. Ó kò jẹ́ pé.
Ó jẹ́ pé kí ni olórí burúkú kí ló ó jẹ́ pé kí ni wọn náà páàkì mọ́tò lẹ́yìn ló jẹ́ ó kàn jẹ́ pé ṣó kàn jẹ́ pé náà páàkì ilé àbí mọ́tò ara yìí ò balẹ̀. Ó ń bínú ẹ̀ lè ṣe ríire wọ́ ẹ ọkọ mi gbàdúrà fábùrú ẹ kò ní ọkọ̀ tó gbélé yìí a máa fi gbé wa lọ bí.
Àmín.
Ọlọ́run ṣe lè kú fún wa.
Àmín.
Ọlọ́run ṣe lé àrùn.
Àmín.
Gbogbo òní fi wà sábẹ́ tírélà.
Àmín.
Bí n bá tẹ̀ fẹ́ lọ sọ́jà gan-an ló máa fi gbé mi lọ.
Àmín.
Mẹ́rin ládùúgbò lásán á fi wà mí.
Àmín.
Ṣàdúrà fún ká ṣàmì ọkọ mi.
Ẹ wọ́n ní kò ṣàdúrà fún wa.
Ìyá rẹ ní kò gbàdúrà.
Mọ́mì, ẹ má sí ọ̀nà síbẹ̀ ti ṣàdúrà fún àti dáàdì ẹ lè ti mọtí tí ń dùn, àdúrà ti gbà nìyẹn.
Àbí?
Àwọn kan ń jáde lọ tẹ́lẹ̀ ni.
Ẹ Tìmọ̀, ẹ̀ ń jáde tẹ́lẹ̀ àbí?
Wọ́n jáde.
Ó ti ẹ̀ da, ẹ máa lọ bí tẹ́ ń lọ. Wá gbọ́, tó bá ń bọ̀, iṣẹ́ tí mo rán ọ má gbàgbé ti bí ọlọ́sọ̀ọ̀sẹ̀ tó ti tó o wá rí lórí tó ṣẹlẹ̀ ibi táwa bá mu ti dé.
Àwọn tí kò ròyìn ara ìgbà bẹ́ẹ̀ bá dé.
Nígbà bá dé, ẹ máa lọ, ẹ máa lọ.
Àwọn ìlérí Bá ti bà nǹkan jẹ́.
Ẹ̀gbọ́n mi rí wà bẹ́ẹ̀ a máa sọ̀rọ̀ a máa.
Àwọn ọmọ gbọ́gbọ́n àbọ̀ ọmọ gbọ́ kàtìkàtì lẹ́nu alámòdì.
Àbí?
Ibo ló ti réwé? Ibo ló ti réwé?
Oníkọ́ bá wà.
Ẹ mo ti sọ fún mo ní kó ẹ̀yin mélòó ni ìwọ ló bí sọ́ra rẹ lórí.
Ìkànnì mọ̀ wọ́n mọ̀ fún.
Gẹ́gẹ́ kó kàtìkàtì ẹ̀ sọ́hún kí ni?
Mo gbọ́dọ̀ sábẹ́ sọ́kọ̀ yìí.
Kí ni wèrè wèrè tó ọmọ kan wà nípa tó sí èrè ó sì lẹ́kùn ní wèrè.
I'm for you.
All right, thank you. No.
Alásùnmọ̀, a ní chicken, a ní rice, èwo lẹ fẹ́ ń bẹ̀ mà?
Sweetie, what do you want? Ṣé ẹ fẹ́ Chinese rice and fish?
Tí n bá jẹ Chinese rice nsìn, mi ò ní lè jẹun mọ́ tá a bá délé nìyẹn.
Yeah. Àti náà fẹ́ yà.
Ẹ́?
Ẹ mọ̀ pé máa bínú.
So má worry. For now, àwa okay.
Alright, àwa okay. Oh.
Oh. Okay.
Ṣé mo kọ́ kí ẹ má máa mú nǹkan tó tutù tó ẹ̀ mo ṣe fi ẹ̀sìn fún yín.
That's okay. A máa dáhùn.
Èmi máa mú àìsí fún yín.
Okay, anyhow.
Mo pẹ́ kí n láìsí bá sọ bẹ́ẹ̀.
Méjì ti tó o.
Oh, kí ló ti forúkọ ẹ̀? Manager tẹ́lẹ̀ máa bá wa ń bí báyìí nǹkan. Why is he not here yet?
Oh, that's true. Ah, hey, ó ń ṣọ́ màlẹ́ o.
Oh, there he is.
How are you? Have your seat.
Thank you, sir.
Kí ló dé tẹ́ wá pẹ́ bẹ́ẹ̀ yẹn? Àdé tí ń dúró dè yín látẹ̀kọ̀.
Traffic ló fà. Traffic yẹn pọ̀ gan. Ká ní pé mo mọ̀ kó máa wà ní màá ti tètè kúrò. Ẹlẹ́ẹ̀kejì, mo wá wò pé chairman máa ń busy, African time lè wọ̀. Ẹ má bínú.
Ò rí sọ rárá. African time bíi ti báwo.
I always keep to my time.
Thank you, sir.
Anyway, kí ni kí n fẹ́?
Ah, mi ò mú nǹkan kan sir. Mo ń gbàwẹ̀ lọ́wọ́ sir.
Manager.
Bẹ́ẹ̀ni sir.
Ọjọ́ mi lójú.
Cheers then.
Ò ń gbàwẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
That's good, that's good. Ó dà bẹ́ẹ̀. A jẹ́ pé o ní Ọlọ́run gbénú ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ó ní nǹkan tí n fẹ́ bẹ́ẹ̀ sọ, and that is nípa àwọn Latons. Ó ṣàmọ́ ilé iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni sir, mo mọ̀ wọ́n.
Wọ́n pè mí, wọ́n ní àwọn ti ṣetán láti bá wa dòwò pọ̀. So wípé nǹkan tá a dẹ̀ béèrè fún, wípé àwọn ti ready láti sanwó yẹn. Mo wí pé that's good.
Yes, sir.
But nǹkan tó wá wà bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ kí wọ́n sanwó yẹn sí àkáǹtì ọ̀dọ̀ mi. Ó yẹ kó yẹ ẹ jù bẹ́ẹ̀ lọ.
Kí ló dé?
Ó mọ̀ pé gbogbo àwọn báǹsì ni mo ti yáwó rí àràǹdí aláwọ̀ wọn. Tí n bá dẹ̀ lọ sanwó sí àkáǹtì wọn, ó mọ̀ pé
Wọ́n á fàyọ. Wọ́n á fàyọ sir.
èmi ò wá fẹ́ kàn ṣe bẹ́ẹ̀.
Ó dà sir.
So màá fẹ́ kó pè wọ́n kẹ́ ní proper kó bá mi finalize deal yẹn pẹ̀lú wọn. Tán bá máa sanwó, kán san sí àkáǹtì tọ̀dọ̀ ẹ̀.
Àkáǹtì mi sir.
Oh yes, jẹ́ kán sọ síbẹ̀.
Okay sir.
Gbogbo àwọn ọjà wa tó ń bọ̀ yẹn, tán bá ti dé, yọnu owó yẹn kó fi clear wọn.
Okay.
Tó bá dẹ̀ ti gbà tán, gbé fún agent kó lọ deliver.
All right sir.
Owó tó bá kù nínú owó tán san yẹn.
Kí n fi ẹ sàkáǹtì yẹn padà.
No. You can put it in mine, right?
Yeah, good idea. Bá mi san sí àkáǹtì ìyàwó mi.
All right sir.
Good idea.
Ẹ ṣé sir.
Mo ṣe fẹ́ nìyẹn.
Ẹ kò sí wàhálà ta, ṣé ó ti tán sir?
Ìgbà tó dẹ̀ wá náà ń gbàwẹ̀ yìí náà ní problem. Ó fẹ́ ká jọ.
Ṣé gbogbo business tẹ́ ń ṣe sir àti táwa náà bá ń ṣe, kọ́kọ́rọ́ ta fi ń ṣílẹ̀kùn ayẹyẹ nìyẹn sir. Bẹ́ẹ̀ ni àdúrà awẹ́ dà kan sir.
Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe ń gbàdúrà ilé iṣẹ́ wa.
Ó gbàdúrà ẹ̀ ní sir.
Ò ṣe jàre.
Okay sir. Ẹ jẹ́ kí n tètè máa lọ sir.
Ó dà bẹ́ẹ̀. Ok.
Sir.
Tó bá wá fẹ́ ṣínú, rántí wá nínú àdúrà ẹ̀ ọ. Wàjà sórí àwẹ̀ títí wa ni.
Ẹ jẹ́ n máa lọ sir. Ẹ fẹ́ lọ sir.
Àbórí nǹkan. Ọmọkọ́mọ ọmọ ńlá.
Dear.
Òrí sórí boy. In fact, mo lè fi ayé mi fún níbi tí mo trust ẹ dé. I so much love him.
I love him. I mean, I like him too. He's very hardworking.
Very, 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 very. Ọlọ́run mọ̀ ọmọ tì sí mi ni. Ọlọ́run mọ̀ ọmọ tì sí ìgbésí ayé mi. Ẹ̀dẹ̀ wọ́n pé á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Yeah, oh, definitely. Yes.
Darling, what happened to you?
Sórí orí àwọn kọ̀ọ̀kan tó ń da orí mi rú tí ò yẹ kó máa ṣe. Ní àwọn kọ̀ọ̀kan tí mò ń rò ó, nǹkan kan wà tó ń bí mi nínú. Àti ó dẹ̀ jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Imagine. Àbúrò mi, last born, tó yẹ pé mi máa ń fún lówó oúnjẹ, èmi máa jẹ́ kó feel fine. Ó wálé lọ́jọ́ yẹn, ó gbé mọ́tò wá. Pọ́psí rèébé wá ń ṣàdúrà. Pọ́psí rèébé tó bá di prophet lórí ọ̀rọ̀ báyìí, ó kàn ń ṣàdúrà lọ anyhow. Gbogbo yẹ kó máa rí bẹ́ẹ̀ náà. Tí ẹ gbogbo level tèmi lórí street pẹ̀lú gbogbo nǹkan tí mo pè, mo tún pẹ́ ẹ̀fì sókè sísàlẹ̀, mo pẹ́ ẹ̀fì sókè kí má ní mọ́tò rárá, kí n kò má fẹsẹ̀ rìn anyhow. Kò make sense now.
Tí n bá sọ fún ẹ pé mi ò understand ẹ, fine, onínú ẹ ò dùn. Second, àbúrò ẹ wálé, ó gbé mọ́tò wá. Now tell me, kí ló fẹ́ gangan? Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ?
Nǹkan tí mo fẹ́ pé orí mi yìí tó bá sọ fún ẹ pé ok, mo park Benz kan síta, kò yẹ kó máa jiyàn náà. Mi ò ní mọ́tò, mi ò ní kankan, gbogbo ilé packaging lásán ni mo kàn kó gbogbo ẹ̀ sọ́run, mo wà sẹ́sẹ̀, kò sí nǹkan kan, mo ń fẹsẹ̀ ṣá gbogbo àdúgbò, mo ń ṣe bí gẹ̀ wèrè kan, kò sí mọ́tò, kò sí nǹkan kan, mọ́tò kankan ní kókó.
Mo ò ever sọ fún mi pé o need mọ́tò náà.
Mo kò ń ṣe nǹkan tó yẹ kí n máa sọ fún ẹ ṣùgbọ́n kó má lọ dàbí pé bí àwọn tí wà demanding.
Oṣù wa ń sọ fún mi sí.
Ẹ ó kàn jẹ́ pé.
Anyway, jẹ́ ká gbàgbé ẹ̀. Brand wo ló fẹ́?
Brand.
As in, irú mọ́tò wo?
Irú mọ́tò tí mo fẹ́, ah, maybe anyone ni, as long as ó wà okay, mo dẹ̀ ń wà okay, kò sí problem, anyone.
Ó kàn fẹ́ kó jẹ́ ká tó wà roomy. Wọ́n máa rí.
Tó máa fit rè mi báyìí.
Wọ́n máa dùn, wọ́n máa fit ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣó máa lọ sílé lálẹ́?
Ilé wọ́n ń pín wọn lé ní ìlọ́lé, ní ìlọ́lé rárá, ní ìlọ́lé o.
Tó bá di láàárọ̀ la. First thing tomorrow morning, I'll go and get it for you.
Mọ́tò tomorrow morning. Ah, baby, baby, thank you so much. Tomorrow morning, kí mo fẹ́ lọ ṣe lé mọ́mísì rèdè àti pọ́psì rèdè wọn ò lè wá mi. Ah, tomorrow morning, àbí ká kúkú sun bí ká máa wùlẹ̀ lọ lé kó lè yà.
Ọmọ ẹ̀ ṣe fẹ́fẹ́. Mistake ni mo ṣe. Yẹ kí n fi ṣe surprise wá kí ni kò máa lọ lé.
Ah, òní ló máa yà mí lẹ́nu láàárọ̀ lánàá.
Kò kàn dé ní kò bá mọ́tò wájú ta.
Baby, mo fọ́ fún ẹ Ọlọ́run. Àárọ̀ lọ.
Yeah.
Máa gbọ́ báàgì ń kọ́ ògbẹ́rù kankan.
Oh, mo ti fi handbag mi àti travelling bag yẹn sínú mọ́tò already. Mo kò wọlé wá ṣe final check.
Okay, but má gbàgbé àdéhùn àti ọ̀la. Tomorrow, please, please.
Ẹ ṣàfẹ́ kí n dé lọ́la.
Gbọ́dọ̀ dé lọ́la àtijọ́ sọ.
Ṣé o pa yín mọ́mì tí yín mú bọ̀? Àwọn náà dẹ̀ sọ pé ó ní one or two things tí máa bá wọn ṣe. Anyway, máa dé lọ́la. Mo bí òye máa kọ́ wọn lójú.
Ẹ ṣáà dé lọ́la. At least wọ́n lè dúró tẹ̀ títí di bíi 10.
Ah, 10. Àdúgbò àwọn mọ́mì yẹn àti jáde níbẹ̀, traffic yẹn máa ń le gan-an, ó máa ń bad gan-an ni. Say by 12, máa ti délé.
12.
12. You don't have to miss me so much.
Okay, it's okay. It's okay. Náà kí ni.
Wọ́n àgbò mo ti fún ọmọ yẹn pé kó microwave àwọn oúnjẹ yẹn fún yín.
Ọ̀rọ̀ ni wọ́n bá ti gbà.
Èèyàn mi.
Báwo ni jẹ́?
Everything wà okay. Mo dẹ̀ sọ fún ẹ pé mo lóòtẹ́ẹ̀ tó pọ̀ o, but hòtẹ́ẹ̀ tá a máa sùn lálẹ́ yìí tó.
A máa sùn síbí báyìí náà, wọ́n ní beautiful rooms nísàlẹ̀.
Wọ́n ní beautiful room sálẹ̀ bí.
Yeah.
Auntie, you are welcome. Thank you. Spend off eyes for now.
Ọmọ Ọlọ́run fún ẹ lọ́pọlọ o.
Kí ló dé tó sọ bẹ́ẹ̀?
Bí wọ́n ṣe tó gbogbo ẹni, ìwọ ní visa US, èmi ní visa US. Pápápá ó dẹ̀ ẹni ní etí ẹ̀rọ nínú ọbẹ̀ pé ká ṣe pápápá bẹ́ẹ̀ yẹn.
Oh.
Wọ́n yẹ sanwó sàkáǹtì mi, mo ní kí n lọ ṣe sí dọ́là. Kíá.
Ah, ó ti ṣe.
Ẹbí wọn ní kí n pe bàbá tó sẹ́nu.
Usman. Oh, ó ti pé Usman.
Wọ́n ti ṣe gbogbo owó wà lẹ́yìn bóòtù tán.
Beautiful! Gbà síbẹ̀.
Then number two, chief tí wọ́n ń believe nínú mi too much.
Chief máa believe inú ẹ̀. Ṣé òun gbogbo bó ṣe ń bá wọn sọ̀rọ̀ yẹn mo wà bẹ́ẹ̀ ni? Èmi ni mò ń insist pé kí wọ́n jẹ́ kó lọ gba owó yẹn. Tó o bá gba owó yẹn, báwo làwọn ṣe fẹ́ gbowó?
All right. Then tickets ni wọ́n ní kó ra nǹkan.
Wọ́n ti ra ticket, it's been paid for.
Time wo ni flight wa lọ́la?
9 a.m.
9 a.m.
Mm-hmm.
Bíi 5 or 6 láàárọ̀ àti kúrò bí nìyẹn.
Definitely.
Ó tún wá mú tó fọ́ ni.
Kí ni?
Aago 12 lọ́sàn-án lọ́la ni sí aago 1 ní chief expect kí n dọ́dọ̀ agent tá a máa sanwó fún.
Wọ́n ṣe wá lọ máa rajà kan.
Ìgbà yẹn àti
Gbàgbé ọ̀rọ̀ ọjà jàre, àwa máa ti débi tá à ń lọ by that time.
Ọlọ́run àdó tiẹ̀. Ó yá, ó yá.
Jóná, owó ńkọ́?
Dọ́là tí mo ṣe ó wà lẹ́yìn rúùfù.
Tí o fẹ́ fi báàgì dọ́là lẹ́yìn ìbò. Ó máa gbé bọ́ọ̀lù ẹ̀ máa gbé wọnú yàrá ni now.
Ìgbà ẹgbẹ́ ṣé o tún yàrá bíi tìlétò?
Yes, let's go.
Ẹ já lọ yàrá. Ilé ilẹ̀ ilé ilẹ̀.
Baby. So time wo ni?
Mo lọ ní kó lọ máa ra nǹkan tó ní kó rà ní.
My boss of blessing nìyẹn. Ó ń sọ̀rọ̀ aago 12 kan kò ń sọ gbogbo ẹ̀ rárá. Ó gbàgbé ti bàbá yẹn gbà tó bá wù kó pè iṣẹ́ tó ti ṣe tá a ti parí. Ọmọ wa àbára ẹ̀ máa ṣeré alẹ́ yìí.
Mi gan wà ní fún ẹ. Ṣé o gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn àìjíṣẹ́ ni? So now that we are all left.
Bàbá ẹ ló pè. Olówó orí ẹ.
Ẹlẹ́tẹ̀lẹ̀.
Ẹ kọ́rẹ́tì. Ẹ ló sà.
Tókunbọ̀.
Ẹ̀ka alẹ́ sà.
Ṣé bó sọ fún mi pé o ti rí alert?
Bẹ́ẹ̀ ni sà, mo ti lọ gba kinní yẹn sà.
Ok. Àwọn pípín yẹn ti pè mí o. Wọ́n sọ pé àwa làwọn ń dúró dè. Wípé because consignment wa ti wà ní port. Wípé àwọn ò dẹ̀ fẹ́ kó dàbí títí tẹ́lẹ̀.
Rárá sà, ẹ mọ̀ gbà tí ò sí nǹkan kan tá a fẹ́ ṣe lọ́la mi á ti wà ń bẹ̀bẹ̀ ọwọ́ 10 ṣe mọ̀ kí gbogbo ẹ lè fi gún. Bẹ́ẹ̀ ni sà. So ẹ lè mọ̀ tí bá fẹ́ ṣe ẹgbẹ́ mi máa pa go yé yín. So tó bá máa fi dọwọ́ rẹ̀ lẹ́ àti ṣe gbogbo ẹ̀tàn màá kàn máa wá bá yín lè máa fún yín feedback.
Ok, no problem. Tó bá ti ṣetán pẹ̀lú wọn, kó pè mí. I will tell you what next to do. Mo dẹ̀ fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ lọ́la. First thing tomorrow morning.
Olúwa wà pẹ̀lú sà. Ẹ ọ̀gá, àwọn mọ́mì nǹkan sà. Oh, wọ́n lọ ṣe Mother's Day lọ́dọ̀ mọ́mì yẹn. Àwọn ìyàwó alálùbáríkà tó yẹ kí wọ́n máa fi tọrọ nìyẹn sà. Ọ̀rá ẹ̀ sà. Ẹ ṣe sá, ọ̀dàbọ̀ máa pè yín lọ́lẹ́ ọ̀la sà. Àwọn àdúrà kan wà, Ọlọ́run ò ní jẹ́ kó ṣe bẹ́ẹ̀.
Ó lè já koríko ní ìwọ ọ̀bọ yìí tí ó máa ṣe pé bóyá manager ní ẹ, general manager, ó lè aníní ni ẹ. Iṣẹ́ olè rí ẹ kó máa ṣe aníní.
Ó yẹ kí n ti gba promotion. Ó bá ń pè mí lólè àmúròbà nìwọ. Torí wọ́n ló kọ́ mi lẹ́sẹ̀ kan, mo lè gbé gbogbo bọ́dì. Ṣé kò yẹ kí ló ẹ dùn?
O tún béèrè mi, àwọn mummy ẹ gbọ́dọ̀ wá. Who is your mommy?
Bó ṣe jẹ́ rè. Ó yẹ kí n fọ wá. Yẹn náà pè ní fọ́balẹ̀. Mo fọbalẹ̀ lórí mi yẹn. Fọ́balẹ̀ mi yẹn. Ẹ wàá bèbí báwa ẹ fẹ́ ṣe. Gbogbo iṣẹ́ ti dúró sí i. Ṣé báyìí máa wò náà rè já?
Kí làwọn òjì àwọn ilé lọ? Gbogbo ẹ̀ ló máa fún ẹ. Ṣé ìwọ̀n nǹkan tí mo ti fi ń pamọ́ fún ẹ tẹ́lẹ̀? Lálẹ́ yìí, ní alẹ́ yìí, ní alẹ́ yìí, you have access.
Èmi wá kó dọ́bù wá, mo kó Messi pẹ̀lú àwa la máa kọ́ bí bẹ̀sán Áfíríkà world record. Ọlọ́run tàbí ẹ̀ ló máa dì kò sí wèrè.
Leave me jọ.
Hold on now. Tani ẹ? Waiter. Waiter, kí ló ṣẹlẹ̀?
Mo rí pé ní the company, sir.
Kí la dáa ní? Kí ló ń sọ tí mi ò gbọ́ yìí? Kí ni I need anything now? Kí kò sí mẹ́sẹ̀ tá a ní fún yín. Bóyá ẹ jẹ́ ti room yẹn wrongly ni.
Informant. Informant.
What is it? Why do you shout?
Informant.
Ẹ jọ̀ọ́ sà.
Tọ́ba bá ẹ lálejò wá lábí epo.
Ẹ jẹ́ kí n wọlé.
Tọ́ba bá ẹ lálejò wá lọ bí ọlọ. Tọ́ba bá ẹ lálejò wá lọ bí ọṣẹ.
Yes, sir. Ìwọ tó lẹ̀! Yes, sir, yes, sir, yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Ẹ má pariwo, ọmọ èṣù ló máa ń pariwo.
Yes.
Dollars tẹ̀ṣẹ́ tó wà nínú ilé ìlàwà gbà. Because ọmọ bá ní àjàgbà làwa, àyàtọ̀ sọmọ bá ní àtọ̀rọ̀. So where is the money?
Ẹ sà, bọ̀dá mi, kò sówó kankan níbí sà. Kò sówó kankan bí rárá sà. Bóyá ẹ ṣe bíbọ̀ ni o, bóyá àwọn akọ́lẹ̀ ń sọ. Yes, sir. Yes, sir.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà, wọ́n ló lágídí.
Èmi.
Ok, màá help ẹ since tó ti sówó ń bì. Màá fọ́ ìyàwó ẹ lẹ́sẹ̀.
Ẹ dúró, ẹ kí sà.
Màá fọ́ ìwọ lápá. And the last bullet tí mo máa yìn, ẹnu ẹni mo máa yìn sí.
Ẹ ṣe fún wa àti kankan sà.
So.
Àbí náà
Quiet.
Manager Icon Group of Companies. Àbí? Òun iṣẹ́ náà director at the same time. O tún ṣiṣẹ́ abẹ́ ìyàwó director. Am I correct?
Mr. Manager, ṣé gbogbo ara bá style tó ń lò pẹ̀lú àwa ẹ̀ kò ń ṣe tiwa. Àwa ṣe é nígbà yóò owó tó wà nílé ni kò wọlé kò gbé kí àdébò jára lóhùn.
Kò sówó tó lé.
Ojú mi ó dà kó fẹ́ kí ọ̀pá pa ẹ́ ṣá. Ó fẹ́ kọ́ pa ẹ́ ṣá.
Kò sówó lé sà.
Ó dà pé o mọ̀ pé àwa máa ń ṣiṣẹ́ pẹ̀lú full details dé. Usman lẹni tí ẹ ṣẹ́ dọ́là lọ́wọ́ ẹ̀ lálẹ́ yìí. Plans yín bẹ̀rẹ̀ ṣẹṣẹ́ wọ̀nyẹn ni pé ẹ̀ ń travel out ní 9 a.m. láàárọ̀ ọ̀la. Mo parọ́ àbí mo sòótọ́? So why are you guys lying?
Bàbá, ẹ jẹ́ kí n sáré pàyàwó ẹ̀ sísìn kó lè máa wá fún vacation rárá.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ó yá, sọ̀rọ̀.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé òótọ́ lẹ̀ sọ bí wọ́n tẹ̀sọ̀, òótọ́ ni sà, òótọ́ ni ká aṣẹ́wó lọ́dọ̀ mọ́là, òótọ́ ni owó ń pọ̀ jù lé.
Now stand up. Stand up!
Yes, sir.
Tẹ́lẹ̀.
Tani?
Go like this.
Má fi kàn mí, ẹjọ́ tó ní ọlọ́ ẹ má fi kàn mí, ẹ má fi kàn mí.
Ìwọ gentleman ni mo pè é nígbà tá a wọlé.
Mo gbàgbé pé ó wà nílé ní sà.
Bọ̀ mo wá rí ẹ pé òun parọ́. Ṣé o mọ̀ pé tó bá ń parọ́ máa jalè?
Mo gbàgbé pé ó wà nílé ní sà, ẹ má bínú sà.
O lè ní ẹ.
Sà, ẹ má bínú bọ̀dá mi.
Mo ní o lè ní ẹ.
Sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Confirm.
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 Confirm Moscow.
Keep the money. Now, ó yá, mú fóònù ẹ kó pe nọ́mbà CEO ẹ. Mo mí ìgbẹ́ kó mú fóònù ẹ kó pe nọ́mbà ọ̀gá iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́ tí òun bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀, kí o wá pé kó ṣàlàyé fún pé àwọn olè wá rọ̀bẹ á dẹ̀ bá ẹ níbi tó ti ń gbádùn ìyàwó ẹ̀ lọ́wọ́ tí ẹ dẹ̀ fẹ́ kó owó ẹ̀ travel out lọ́la. Ojú tó ń wò yìí ó jojú tó ń bẹ ṣeré àbí? Ó yá pé kó gbé sí fúkà sharp.
Ẹ sà, ẹ sà, ọ̀gá mi, mo wà ní bíbá ẹ sà, owó tí ẹ
Ó wà níbí pẹ̀lú ìyàwó wọn tí a bá yín tẹ̀ ń gbádùn ara yín lọ́wọ́lọ́wọ́ tí ẹ dẹ̀ fẹ́ gbé owó yẹn travel out lọ́la tí àwa olè tó ju olè lọ́ta wá gbà lọ́wọ́ yín, ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn.
Ẹ sà, ó lè gbé olè gbà mí ṣe arúgbó dání kí n gbé sí àkáǹtì yẹn àti gbà á ti ṣe sí dọ́là afẹ́káwùrọ̀ sábòbò lamẹ́ríkà ni a máa lọ láago 9 àárọ̀ la.
Tókunbọ̀, ọwà pẹ̀lú ìyàwó mi. Báwo ló ṣe ṣe? Owó ìbò lówó wà?
Yẹ́sù náà.
Keep the phone. Guys, movement. Ìbọ̀jú ẹlẹ̀.
Ọkọ̀ má bínú. Èṣù ni.
Ẹ̀ṣù náà wà ń bẹ́ àbí? Ó ti yé mi. Ẹ̀ṣù yẹn gan-an ló máa pẹ́. Wò ó, bá mi sọ fún àwọn tó wà pẹ̀lú yín pé kán má ti pa yín. Owó yẹn ló ṣe kókó fún mi. Èyí tí bá ti débẹ̀ kí n rówó mi, please, please.
Yé, ẹni kọ́ wá ní mi o. Yé, ẹni kọ́ wá ní mi o.
Why? Ha! Why tó ṣe yìnbọn?
Ó parọ́ náà. Òun kọ́. Ọmọ ní báyìí. Àwọn tó parọ́ náà ló ṣe nípa.
Hey, hey, it's okay. Ẹ jẹ́ ká move. I'm a sort it out. Movement, movement.
Mo jẹ́ gbèsè, mo dárò, mo dárò, mo dárò, ẹjọ́.
Ee, ilé ayé mi dáa tó yìí.
Kíre ọkọ̀ rèé àwẹ̀ ẹ gbà mí.
Kíre, ta ló ní?
Ìwọ.
Lónìí kíni? Ń bọ̀ ló ti rọ́kọ̀ tó tóbi tó yìí.
Bàbá Rèbè, ẹ mọ̀ kan ló ṣẹlẹ̀ ní, ẹ jẹ́ kí mi já yín tán.
Jámi, jámi, jámi.
Kémi sọ fún yín gbogbo ẹ, kí n fọ́ gbogbo ẹ lójú sìn. Ó dà ṣe rí Rèbè ń sí ó ṣe pàdé láyé kan. Ṣe rí aláyé yẹn gbé dání kan, ẹlẹ́gbọ́n àgbà fílẹ̀ fún. Mo gbé fún tán ní túwálè. Ah! Òun ló gbé mọ́tò ìfẹ́.
Ẹ kí ló dé? Ẹ panudé ṣinṣin bọ̀, ẹ jọ. Mo ń gbọ́ tiẹ̀ jáde.
Ó dà ṣe fẹ́ gbọ́, ẹ kì bọ́ọ̀sì brain yín. Ṣe lẹ́ni tá à ń sọ yìí, àná yẹn ó gbé dání. Tẹ bá ń gbọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mì owó dé. Eléyìí ní Gíríkì lọ́wọ́, ó ní gbogbo ẹ̀. Tẹ bá ń gbọ́ owó tó ń ṣọ̀ tí ò gbẹ, àbùbù tán ni. Eléyìí gbé dání gan-an lọ, ó gira síbẹ̀ o. No be for mouth o, kò ṣe ṣeré ṣeré.
Dádì Rèbè, ṣé ń fọ́ ni?
Já wọn.
Ṣé kí tẹ̀ ń wò lẹ́yìn, ó ṣe láǹdì ni. First person tó máa wọnú ẹ̀ ká bá ń gbọ́ Rèbè ni.
Ẹ ó dà ìyá ṣe tún fẹ́ gbọ́. Ṣe ní kíní tó wà ńlẹ̀ ìtẹ́ bá ń gbọ́ tíá.
Èwo lẹ́ ń pè ní tíá?
Tíá rọ̀bà ló ń pè bẹ́ẹ̀. Ṣe bó ṣe wà alágbọ̀rọ̀ aláàrẹ̀ ó wà lẹ́yìn boot.
Ẹ̀yin ọmọ mi Rebecca, inú mi dùn o, mi sọ pé inú mi ò dùn o, ṣùgbọ́n ṣó o rí ní tèmi o, ṣó rọ́kọ̀ ẹ̀ tó ló ra mọ́tò ńlá yìí fún ẹ, èmi fẹ́ rí sójú o. Wò mí, one on one is allowed. Mo fẹ́ rí o.
Olórí burúkú, o tún fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀. O sì fetí gbọ̀pọ́n ló lówó, o fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀. Èmi mọ bí eléyìí fúnra mi o. Ṣé ọkọ ọmọ mẹ́ta la bí? Ṣoré yìí àkọ́bí yẹn, ó jọ ẹ́ díẹ̀, ó jọ mí díẹ̀, àjíjọ nìyẹn ni property àwa méjèèjì ni. Sórí eléyìí ó dá yọ sọ́tọ̀ báyìí, èmi fúnra mi ni mo bí nǹkan mi, èmi ni mo ní. Orígbó ìjọ mi tó pupa. Ṣé wá rí èédú ti bí last born ìyẹn nìkan ni property, ìwọ nìkan kò fọwọ́ mu ìdá ní kọ́bàkọ́bà ìwọ ló ní olórí burúkú má débi nǹkan tèmi.
Ṣé o ti sọ̀rọ̀? Ṣé o ti sọ ohun tó fẹ́ sọ?
Mo ti sọ.
Ẹ̀hẹ́n o, ọmọ ọ̀sán ni ẹ ti kó pópó báyà ẹ̀. Ṣó ti yẹ o ò dẹ̀ ní nǹkan kan lọ́pọlọ. Ọmọ mi Rebecca, ìtàn tó o gbọ́ rí láyé ẹ màá sọ fún ẹ lálẹ́ yìí.
Tán forí tì.
Ẹ̀yin ọmọ mi, ṣe rí ìtàn tí mo fẹ́ sọ yìí, ọ̀fẹ́ ni, ẹ nídìí láti sanwó fún. Sórí ìyá ẹ yìí tó ń pìtàn, ẹnìkan pupa fẹ́rẹ́ fi àjọbí, ìwọ pupa òun lòún jọ ẹ àbúrò ẹ o, ó dúdú. Sórí àbúrò ẹ tó ń sọ tó ló dúdú yìí, èmi kọ́ ni mo bí. Ṣó fẹ́ gbọ́? Ọ̀rọ̀ yìí dìjà, ó bẹ̀ mí pé kí n pa òun sílé, kí n má pa òun síta ni. Ọmọ àtìrò ni ẹ tó lọ wọ bàtà ẹsẹ̀ kan, ọmọ ọsàn sì ni ẹ tó ń kó pópó báyà ẹ, ẹ ò lójú tì ní. Ọ̀rọ̀ yìí dìjà tó lóun máa búra. Mo ní ṣé kí n gbébọn lẹ̀ kó o dá ìbọn kọjá, tó kó o bá ní pa ẹ́. Mo sọ fún ìjọ wo ló dábọ̀ kọjá?
Ṣé mi ìdẹ̀ dáàbọ̀ kọjá? Ṣé mi ìjà kọjá lọ dáàbọ̀ kọjá bọ̀?
If you dábọ̀ kọjá, Ògún will kill you. Na
Olórí burúkú ẹ̀ ló kó bá mi kókó sì lọ jẹ́jẹ́ mi mo sí lẹ́nu wọn fẹ́ ọmọ Haúsá ni olóṣì ara ẹ̀ náà ló bẹ̀rẹ̀ sí pàrà lé wa kò ṣe bí ìpọ́nlọ̀ wà lẹ́yìn ẹ̀ ẹ̀ padà bàjẹ́ ni lẹ́yìn tílẹ̀ ti ṣú.
padà lọ bá, padà lọ bá, ilẹ̀ ò tí ì ṣú, padà lọ bá onírègbè làǹgbẹ̀rù bíi wo.
Lọ́dẹ̀, kí ló ṣẹlẹ̀ gbogbo ẹ̀rẹ̀ nísù? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan? Ẹja kẹ́nà, kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé kèmí wá dákẹ́ fún ni?
Ẹjẹ́ àgbà, kí ló ẹ bẹ̀rẹ̀ gan.
Ṣé kèmí dákẹ́ fún ni? Sórí èmi ò lè dákẹ́ fún tó ti yí ẹ, ọmọ elépo ni wàá túgù ẹ̀fọ́ ìwọ kan rádaràda yìí.
Sori pọ́nmọ́ ẹ ti ń bínú olóṣì.
Pọ́psì rèbè, mọ́psì rèbè, ṣé mo pẹ́ tàgbà wà lẹ́wà ní kí ni gbogbo ilé náà?
Ẹ ṣé kí n dákẹ́ fún ni kó máa bú mi? Ṣé kí n dákẹ́ kó máa bú mi ni?
Ẹ wọ ẹ ṣe náà mà jọ. Ẹ wọ ẹ pọ́psì, mo gbẹ́rẹ̀ sí wa, ṣé kí n máa gbé nǹkan mi padà lọ ni?
Wo, má gbé lọ, má gbé lọ, má gbé lọ, ọgbẹ́ ohun tí mo mọ̀ ń jẹ dé ni màá dẹ̀ jẹ́ oúnjẹ ọmọ ni.
Ọ̀bí akẹ́mi máa gbé lọ ní ọmọ gbé lọ. Kí ni táyì ṣe nígbà?
Ọ́bì ọ́bì ẹ ẹ ẹ
Olórí burúkú wọ́n lè jẹun ọmọ ìwọ ẹ máa ṣe gẹ́yìn.
Pọ́psì, kí ni gbogbo ilé báyìí?
kíni kíni ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké.
Wàá sọ wọ́n lè máa rìn máa múra báyìí tí wọ́n ṣe báyìí máa ṣe báyìí máa jẹun ọmọ.
Wo jẹ́ nsàn kankan fún ẹ. Wo bí ìwọ ló sanra, èmi ò sanra.
Ọmọ sísí fíìmù lélẹ́yìí o.
Òǹgbẹ ló máa gbẹ pa.
Èmi tún dáàbò pop sí Ọlọ́run.
Stroke ẹ ò ní dáa, wàá wà nulẹ̀. Bàbá Yèbékà, bàbá Yèbékà, ẹ jẹ́ bá mi omi, bàbá Yèbékà, mi ní dá ẹ lóhùn.
Àbí ṣe fíìmù kí ló ṣẹlẹ̀ ọ̀nà ẹ̀.
Wàláì wàláì sísí bí ẹni wà wọ sísí fíìmù.
Ọlọ́run wàláyì.
Yóò yé mi mọ́ báyìí.
Ayé ẹ ò ní dáa.
Olórí burúkú ni ẹ. Ọtí náà ló máa fi lé ayé ẹ̀ ń gbà ó lè ní stroke ó ṣùọ̀ fún ẹ.
Good morning, Miss Folake.
Ah, good morning, Mrs. Adams.
How are you?
I'm fine.
Kò gbàdúrà.
Adẹ̀kú ọ̀rọ̀ èèyàn náà, Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o.
Àmì o. Káwa náà lè máa fojú kòkòrò wá nǹkan tí ó ṣe tiwa.
Àmì o, kí ni nǹkan tí mò ń fẹ́ tọ́lọ́run ò ní ṣe fún mi? Èmi mọ̀ pé tí bá máa kó mi báyìí, iléeṣẹ́ ara mi ni màá lọ dá sílẹ̀ láláì ní múkànmọ́kàn lágbọ́rọ̀ Ọlọ́run.
Téèyàn bá ti wá wà kú wa, yóò rí mi kú rí.
Orí kúrì. Ó tó lẹ sọ, Mrs.
Go to my office.
Adams.
Have a nice day.
All right. And you too. Bye.
Secretary, mo mọ̀ pé gbogbo ilẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní company sí. Henceforth, please, any family ìyàwó mi tó bá wá ẹ wá àbí tó wá sí iléeṣẹ́ yìí, ẹ má jẹ́ kán wọlé.
Okay, sir. All right, sir.
Please.
All right, sir.
Ẹ mọ nǹkan tí Tòkunbọ̀ ṣe, àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Mo ti sọ fún receptionist. Ẹ ti gbọ́? So please. You should abide to my instruction.
No problem, sir.
Hmm?
Yes, sir.
Okay. Do you have any visitor or message?
Not at all, sir.
No.
Yeah.
Okay.
Èèyàn burú o. So Mr. Tokunbo, wọ́n lè ṣe nǹkan tó tó yẹn. People are wicked. Ah, àmọ́ ibẹ̀ náà fi dá ni. Tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan lè dá. Bẹ́ẹ̀ kí n pẹ́ kí ọ̀yẹ́.
Hello, Yomi, why tó ń ṣe báyìí now? Ah, over 30 minutes ni mo ti wà ní bíbá yìí tí mo ti ń dúró díẹ̀. Níbo ló wà náà? Mi ṣàlàyé bó ṣe máa ṣe báyìí. Ẹ̀ẹ́, o ti ń bọ̀ àbí? Ìyá èmi náà wà ń bẹ̀ yẹn. Má pẹ́ ṣogbọ́. Kí ló sọ? Mo ti gbọ́ ẹ̀ náà, mi ṣàlàyé nǹkan tó máa ń ṣe fún mi báyìí. Ṣá má pẹ́, má pẹ́, mo ti dúró. All right, all right. O ṣé, baby.
Ẹ̀yin guys, kí ni ká mú?
Ah, ọmọ mi ò mind o.
Ìwọ̀n kọ́ ọjà ṣì wà lára, ọjà ṣì wà lára.
Ok, kò sí wàhálà, majority carry the vote.
Ọmọ ilẹ̀ tó jókòó sẹ́yìn yẹn, sọ fún páyé láìkí ẹ kó máa bọ̀ kó wá darapọ̀ máyé. Ṣé ká wá nǹkan kan mọ̀ àbí ṣé ọjà ṣì wà lára ni?
Hi.
Steady náà ni ọjà ò lè má fọ́.
Ẹ ra sà.
Ṣé o wà pa?
Mo wà okay.
Nice one. Ṣé àlàyé mi tó dúró síbẹ̀ ó láìkí ẹ, ó yá dìde kó lọ bá.
Ah, but sir, ìyẹn ò lè work. Ó lẹ́nìkan tí mo dúró dè bí báyìí, boyfriend mi mò ń dúró, ó dẹ̀ ti wà lọ́nà, ó ti fẹ́ẹ̀ dé bí báyìí. Bóyá ẹ rí mi tí mo wà lórí fóònù kẹ́ tó wọlé, òun gan ni mò ń kọ̀.
Wà ókè ṣá, àbúlé ìbùkún ni boyfriend yẹ. Ṣùgbọ́n àwọn tó jókòó yìí ni kò ní dáa fún boyfriend yẹ. Kí ló mì? Dìde jáde wá lọ jókòó téèyàn.
Brother, ọ̀rọ̀ yóò ti tó báyìí sáà. Kò tó nǹkan tó yẹ ká máa drag náà, mo ní mi lè lọ. Mo boyfriend mi mò ń dúró dè ní bíbá yìí ẹ̀ẹ́dẹ̀jọ. Ah, baby.
Kí ló ṣẹlẹ̀ bí aláyé?
Baby, you're welcome.
Baby, kí ló dé?
Mi mẹ́ni rí wọ́n kàn wá bá mi bíbẹ̀, wọ́n dé bẹ̀rẹ̀ sí ní harass mi.
Young man, Yorùbá ló sọ tí ò yé yín. Ó lóun tó di boyfriend ẹ̀ tó ẹ̀ tún ní lára. Tí bá nílò obìnrin máa lọ́ọ̀kà náà, kí ló dé?
Àwọn ẹbùkún lè rẹ̀ ní sẹ́mi ló gbá lóhùn. Ẹ ṣọmọ àwọn tó jókòó yìí ni torí pé o ti bí dàbí. Ọ̀gbẹ́ni àyà ẹ tó fẹ́ yìí gẹ̀rẹ́gẹ̀rẹ́ ni o màsá ẹ̀ tọ̀ bẹ̀ bọ̀.
Aláìfọ̀ bẹ̀rẹ̀ sí ẹ̀ ilé máa yẹ ta ni wọ́n mọ ìyàwó yìí sẹ́.
Baby, baby, take it easy. Baby, please.
Ee, má ṣe bẹ́ẹ̀, eré ilé wọn ń ṣe ń ta. Ó yẹ. Ìbòjú ẹlẹ̀, ilẹ̀ pẹpẹ.
Kódà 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 lọ́lẹ̀. Ilé pẹ́pẹ́. Lọ́lẹ̀ lọ́lẹ̀.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín tí ẹ jẹ́ kó rí yín pé o, ajá tó ń jẹ̀gbẹ́ tó bá ṣí sọ́kàwé fún máa yá o.
Ẹ má bínú.
Ẹlẹ́dẹ̀ tó ń jókòó tó bá dé mọ́ṣúárì ó máa mírí o. Ẹ já máa ká wa, ibi ti cast.
Ẹ má tó yín lókè.
Ẹ máa ká wa.
Ẹ má bínú dáàdì, dáàdì ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ má bínú dáàdì.
Àmọ́ pé yìí ni sà.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ṣọ́ọ̀tì lọ, ṣọ́ọ̀tì lọ.
Ah.
Ẹ wò ó, bá mi pè lọ́sùn.
Last one. Àwọn alápẹ̀ sí bíbá ẹ̀. Ó ti ó dẹ̀ ní reason tàbí pé wá bí. Ó ní píṣọ ẹ̀kan tá a rí níbi tó ti mú mọ́ dání. And gẹ́gẹ́ bí ọmọ rere àti rere tó ti jáde, kò yẹ kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sọ́dọ̀ ẹ̀ rárá. Ṣé ọmọ bíi tí mọ́tò yẹn ti go viral dé ni? Kò dáa náà.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ̀dẹ̀ ń sọ ẹ̀dẹ̀ ń sọ ẹ̀dẹ̀ ń parọ́ mi látẹ̀kọ́, mo dẹ̀ ń wò yìí.
Ẹ̀dẹ̀ ni mo mú bọ̀dá ni.
Last born, ló ṣe é lọ. Ṣó parọ́ mọ́ ẹ? Ta ni ilé?
Dáhùn.
Ta ni?
Ọ̀rẹ́ mi mòpó ni, ọ̀rẹ́ mi tó rẹ́ pé mòpó ni, ó dẹ̀ wá sọ́dọ̀ mi. Àdẹ̀ fìbọn ṣe ló dẹ̀ ni à tó bá rí ìbọn ṣe lè yín o pé mo ní à èmi last born mo nílé yìnbọn kẹ̀, ó yá fún mi, mo dẹ̀ gbàbọ́ lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ yin.
Ó yọ̀bọ̀ sí mi sẹ́, tó bá jẹ́ pé mi ò ní sùúrù àbí bí mo ṣe ń bá fà á, mo tún ṣagídí pẹ̀lú ẹ̀ jùlọ ni, ó fẹ́ yìnbọn fún mi. Àwọn tó kù mi tó jẹ́ àwọn ọ̀rẹ́ mi náà ní kí n ní sùúrù fún.
Tìmọ́, Tìmọ́.
Àbúrò ẹ̀ máa yẹn mọ̀.
Ìṣẹ̀lẹ̀ pé mo ṣe ókè ẹ̀ believe àbí.
Léyìí lágbára.
Ẹ̀dọ́nà.
Àbúrò ẹ̀.
Ẹ gbà mí. Ẹ gbà mí. Last born rèé pẹ̀lú bọn lọ́wọ́. Ẹ̀yin Timothy ò ní sùúrù o, mo rántí nǹkan kan o. Àwọn kan wà tí wọ́n máa ń ṣe fọ́tò nínú ilé ibi tí wọ́n ti ń ya fọ́tò studio. Wọ́n lè gbé ọ̀tọ̀lẹ́ni tó máa mú nǹkan dání, wọ́n lè gbé orí olórí tán á gbé sí. Wọ́n fi ń ṣàkóbá èèyàn. Ẹ̀já ní sùúrù, ẹ̀já wádìí ọ̀rọ̀ yìí dáadáa o. Wọ́n fi ń kó bá èèyàn o, èmi ò tí ì gbàgbọ́ o.
Jẹ́ kí n mọ̀.
Fọ́tò tẹ̀ ń wò,
Gbà kó wo.
Jẹ́ kí n mọ̀.
wọ́n send ẹ̀ sí mi láti ibì kan ni pé kí n wo àbúrò mi, ó lè ní.
Wọ́n sẹ́ǹdì ẹ̀ sí ẹ.
Yes.
Last born rí. Ìbọn mo rí lọ́wọ́ ẹ̀kẹ́. Ẹ gbà mí. Èyí ìgbà wo ni last born wá di ọlọ́dẹ báyìí nítorí Ọlọ́run Lámìlẹ́kan?
Wò ó, mọ̀ tí ì gbàgbọ́ o, mọ̀ tí ì sáré gbàgbọ́ o, mọ̀ tí ì sáré ìwọ náà bẹ̀rẹ̀ nìyẹn o.
Kí ló ṣe é tó bá ṣe bí olórí burúkú abiyamọ báyìí?
Ọ̀dà.
Ọmọ gbé bọ̀dá ní báyìí, ó ní kí n má tí gbàgbọ́. Máa pè é, jẹ́ kí n pè é kí n béèrè tó fà tó fi gbé bọ̀. Bóyá ó lè fi ń ṣeré ni.
Wo ṣàgbà àgbà.
Ẹ lọ́kọ mi. Báwo ni? Pẹ̀lẹ́. Ṣé gbogbo nǹkan lọ déédéé ṣá? Àdúpẹ́ fọlọ́. Jọ o, ẹ̀gbọ́n ẹ̀ ló máa wà bíbá yìí o tó wá sọ fún mi pé ńkọ́ orí wọ́n sẹ́ǹdì fọ́tò bí tó ti gbébọn sóhun. Èmi náà dẹ̀ wò ó sì mo rí pé wọ́n ló gbébọn dání. Kí ló fà á? O ẹ fi ṣeré ya fọ́tò. Ẹ̀gbọ́n ẹ̀ náà tún lọ yọ̀bọ̀n sóhun. Má ṣe bẹ́ẹ̀ ọkọ mi. Ọlọ́run ní jẹ́ arógun ẹ̀wọ̀n. Àbáwọn ṣeré oníbọn o.
Jóná. Tó lóun ni tó sọ fún ẹ pé òun ni.
Mo ti gbọ́ tiẹ̀. Èmi náà trust ẹ torí ẹ̀ mo ṣe pè é pé láéláé Ọlọ́run lè jẹ́ kó gbébọn dání.
Wo fẹ́mi ní fóònù. Fẹ́mi ní fóònù jàre.
Wọ́n ṣépè fún ẹni gbà kó lọ jẹ́ kó sì lọ.
Èmi kọ́ ni mo rà á fún ẹni. Hello, hello, last born.
Ẹ máa wo wèrè wé.
Hello.
Sórí bàtà aláta bàbá mi.
Ń gbọ́, ṣé òótọ́ ni tí wọ́n sọ? Kí ló wí?
Màá bọ́ yín kí gbé sádùúgbò.
Hello, hello, hello.
Ṣé bàbá ilé àtàwọn aládùúgbò mọ̀kọ́ mọ́ ń gbébọn?
Last born. Ọmọ ìmọ̀ ti já kí ni mọ́ mi létí.
Kò ní já mọ́ ẹ létí.
Dàdí ìṣègùn eléyìí tẹ́ ẹ̀ sọ yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí ń gbọ́dọ̀ kàn o. Mo ní ọmọ yọ ìbọn sí mi tí gbogbo àwọn ọ̀rẹ́ mi mọ̀. Wọ́n send picture yìí sí mi wípé àbúrò mi ń jalè. Mo dẹ̀ wálé, mo láti wá fẹjọ́ ẹ̀sùn tó yẹ ká take action. Sẹ́rẹ́ bẹ́sẹ̀ ń fi ọ̀rọ̀ tó wà very important bẹ́sẹ̀ jọ fi ń ṣeré.
Wo ìfi ṣeré. Ọmọ yẹn ní mòpó ló ọ̀rẹ́ òun mòpó kan mo ti rí yẹn rí pẹ̀lú ẹ̀.
Sórí
Bóun ló gbébọn tó ní káwọn yà fọ́tò. Ó dẹ̀ ń tọ́ ó tún lóun fìbọn yẹn lóun fi ń bẹ̀ ṣeré ni.
ṣóun jọlọ́pàá ni? Sójọlọ́pàá ni?
Ẹ dádì, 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 mo sọ fún yín.
Kí nìbọn wá dọ́wọ́ ẹ̀? Ẹja sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Mo sọ fún yín níjọ́ ẹ̀ tó gbé mọ́tò wá síbí. Mo ní níbo ló ti rówó ra mọ́tò àtàwọn ọ̀rẹ́ mi. Sẹ́wọ̀n pé ìlẹ̀ takùn wà níjọ́ náà lọ. Ṣé ti ríbi tí ọ̀rọ̀ owó tó fi ra mọ́tò, ẹ ti ríbi tó ti jáde báyìí?
Ní sùúrù o, ní sùúrù o, n tó sọ làwa tẹ̀lé o. Ó lẹ́gbọ́n ìyàwó òun ló ra mọ́tò fóun.
Ọlọ́gbọ́n ìyàwó òun àbí?
Lórí tẹ fẹ́ máa ṣe bí ọmọdé báyìí, àlọ́mọ yìí ti ń lo ìbọn ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́.
It's okay, it's okay. Ó tiẹ̀ ti dá. Ṣebí ìyá ẹ̀ rẹ̀ ẹni bímọ ọ̀ràn ní pọ̀n kò kàn èmi o. Bẹ́ẹ̀ ni tó bá ti délẹ̀ kóun àtìyá ẹ̀ kan jọ máa ẹ bá fóònù yín.
Ọlọ́run Elédùmarè kì í lè ní kò ní jẹ́ kí n rógun gbà nígbà lórí ọmọ yẹn.
It's all right.
Kò dẹ̀ ní rógun wàhálà. Ẹ̀yin tí ara bá ń ta ní kẹsàn tó ń ṣe yín. Má bínú ọkọ mi. Lágbára Ọlọ́run, Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀ báyìí ó máa lànà fún wọn náà, ó náà máa ra mọ́tò tójú yẹn lọ́wọ́ lè bínú sábúrò ẹ̀.
Àmọ́ mi kí ni mò ń sọ, kí lẹ̀ ń sọ? Ta ló ń bá àbúrò mi jowú lórí ọ̀rọ̀ pé ra mọ́tò?
Ó lè jọ rẹ mòpó ń bì ẹ̀yìn náà jíjọ ó ń sọ fún mi bọ́ọ̀rẹ́ òun mòpó ni àwọn jíjọ ń fìbọn ya fọ́tò.
Lọ bí afọ́tò.
Ṣé ó jọlọ́pàá? Ọ̀rẹ́ ẹ̀ mọ̀ kó ṣé ó jọlọ́pàá ni?
Ẹ dádì, ẹ kò sí wàhálà ṣe bí èmi tí mo jẹ́ gbẹ̀yìn, mo ti sọ tinú mi jáde.
Èmi ti gba tó sọ ń tiẹ̀, mo ti ráre dájú.
Ó dà, mo ti gbọ́.
Jẹ́ ká máa gbèjà ẹ̀, ká máa kọ́fà.
Jẹ́ ẹ sọ fún ẹ sórí orí ẹ ò pé. Orí ẹ bá pé ni mọ́tò tábúrò ẹ gbé yẹn ló ń bànú jẹ́ ló fi ń sọ pé òun rí pẹ̀lú ìbọn.
Tiẹ̀ ló pé. Ṣé ìwọ ti ro pin pé òun ò lè rà yìí tó ju yẹn lọ?
Ọmọ tèmi ni ó máa ṣoríire.
Ìwọ ò rí pé lè dísẹ́ǹtì ju wèrè tó lóbi tó ń pè lọ́mọ.
Wèrè gangan ní ẹ̀bì kan síjọ́ náà lọ́hùn tó gbé mọ́tò wálé òun ṣàjọyọ̀. Ọmọ tí bí ẹni máa kó olórí burúkú bàbá ni ẹ.
Nǹkan tó bá dé là ń ṣe, tó bá dé là ń ṣe lọ́wọ́.
Ní dáa fún ẹ olóṣì olóṣì olórí burúkú ọmọ tí òṣèlú jábàjábà tì ọmọ tí òun gbádùn olórí burúkú ẹ̀ sàn ọlọ́mọ gbẹ̀bọ̀n ní ọmọ tèmi ni olóṣì wọ́n bá gbé gangan màá ní kó yìn ẹ́ pa ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, yes. Awuyewuye, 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 àròyé ọ̀tẹ̀. Ọ̀gá o,
Oh, Daddy. Màá tún máa yọjú sí sir.
èrè ẹsẹ̀ yá kí ló dé ọ̀gbẹ́ni jẹ́ bọ́mọ mi sọ̀rọ̀ ewo ti ọdẹ mú lọ gágágá.
Ẹ pọ̀ sí rèé bẹ́ẹ̀ farabalẹ̀ kẹ́ calm down.
Wo wá rí mi bí ọ̀rẹ́ ni o, ṣó ti yé? Àjọ wa ń gbòòrò ni o, máa tó máa ṣó ti yé ẹ. Kì í ṣe pé kó o débi kó aṣọ máa dọ̀bálẹ̀, ìdọ̀bálẹ̀ kì í ṣe wa o.
Àná ẹni.
Ẹ jẹ́ agbọ́rọ̀ jẹ́ àtètè kí ṣé mo pè é sí ni. Máa gbọ́ tèmi jàre sórí orí lẹ́fù kan náà lájọ wa, ó yá ṣọ́ọ̀pù náà kù.
Daddy,
Ọmọ bó ṣe ń lọ ọlọ ọmọ
ẹ ti já.
Popsi rèébé.
ọmọ kájọ kájọ ó tiẹ̀ da.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi.
Ọmọ.
Victor, Victor, wọ́n kàn pariwo náà.
Bẹ́ẹ̀ gbogbo ẹnu òṣìṣẹ́ wèrè ni ẹ̀. Jókòó jókòó síbẹ̀ lọ.
Ọ̀gbẹ́ni, ó kó sínú mọ́tò. Ó dà pé bíi máa ló fara sí ọ. Wá, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ọ̀bọ yìí?
Kí ló ṣe lè burúkú yìí lọ?
Wo lórí burúkú gan-an. Ṣé wọ́n lọ́ máa kọ́ yìnbọn fún ni ìwéré ṣe ẹ̀ ni? Victor, Victor, dúró tì èmi 7K fẹ́ wọlé bè. Ó yá ká pa ọ̀bọ ìdánù.
Wá máa fi bọ́ fọ́jà yìí lórí o, wọ́n ṣépè fún ẹni. Wèrè ní ẹni.
Hello. Ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́ o. Receptionist. Bọ́lá àwọn pípé wa, ṣé wọ́n ti lọ sùn nìyẹn? Àwọn ilé. Ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Ẹ ti sáré sùn nìyẹn.
Ẹ wò, time ti lọ already.
Àwa náà mọ̀. Ẹ jọ,
Ṣé room ṣe ṣáwọn ọmọ iṣẹ́ kan room báyìí?
Bó tẹ̀ jẹ́ méjì lẹ́rí fún wa, máa manage ẹ̀ bẹ́ẹ̀.
Méjì kẹ tabarẹ ọkọ.
Ok.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, gbogbo àwọn ọmọ yẹn ti lọ sùn, bọ̀ mi ò rò pé room sí ṣe wà.
Ah, ẹ bá wọ ibi tá a ti ń bọ̀ jìnnà gan ẹ jọ, ṣe gbọ́. Ẹ ṣe. Ìyẹn náà ti ṣù ká máa parọ́.
Ó wọ àìsàn.
Ọ̀rẹ́ mi gan tẹnutẹnu.
Oh, you're lucky.
Ah, ẹ bá wa lẹ́yọ̀ kan. Ìyá ẹ ṣe.
Thank you very much.
You're welcome.
104, àbí?
Yeah, 10,000.
Èló ni?
Ah, ó wọ́n náà. Kí ló dé? Ṣé nítorí gbélé ti ṣú àbí?
Ah, a ṣe ń gbèsè lẹ́nu. Ẹ má worry, next time a máa dín in wọn.
Fún wọn ní 10,000 naira. Ìyá gẹ́tì ẹ̀ dín fún wa náà, bó tiẹ̀ jẹ́ 8K.
Ẹ má worry, next time.
Ẹ bọ̀.
Okay. Ẹ ṣé gan-an, àǹtí. Ẹ ṣé gan.
Ok, ẹ ṣe náà.
Okay.
Ẹ kakọ.
No, jẹ́ ká gbé box wa náà.
Ok, yeah.
Okay, ẹ lọ gbé lọ́jọ́ ìjọba.
Yeah.
All right, má bẹ̀rẹ̀.
Ẹ fún mi lóhùn. Alpha, ẹ̀rí ọkọ̀ kan. Ẹ̀yà polówó tó pariwo ẹ̀.
Kí ló ṣe tó ṣe báyìí náà?
Ẹ fún mi lómi. Ọpẹ́ ló yá.
Ṣàkóso máa fi mi.
Máa fún ẹ lómi pẹ́rẹ́ òun bá tiẹ̀ lọ. Òun kú dànù nìyẹn bẹ́ẹ̀, ó yá yá. Máa lùbù díẹ̀ díẹ̀. Wọ́n lọ ṣe é léṣe o.
Ọ̀gbẹ́ni ọ̀yà oníta pariwo jẹ́kùrú ìyá ẹgbẹ́ o. Kí ló tẹ̀lé wà lórí ẹ̀ pariwo? Olóyè fúnkún nìyẹn ni. Kí ló yìí sí i?
Ibà yóò kì í ṣe family house wa.
Ẹ wá kí ló ń ṣe sọ̀rọ̀ wèrè? Ó yà ẹ fún mi lómi.
Ẹ fún mi lómi.
Omi ò ṣùgbọ́n tó bá fún lómi máa kú dànù.
Hey, hey, hey. Hello, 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 hello. Má jẹ́ fún ara mi pa ẹ́ o. Ọlọ́ọ̀ máa pa ẹ́ o. Tí bá pa ẹ́ kó sọ́kọ́ tó máa ṣẹlẹ̀ o. Kí ló tiẹ̀ gan-an? Ó kàn ń pariwo, ń pariwo, ń pariwo. Ṣé bí mo yìnbọn mẹ́rin?
Wo ọ̀gbẹ́ni, wo bí báyìí tí o bá yẹ pé torí pé a nífẹ̀ẹ́ gan ni sílẹ̀ ká pa é dànù. Ọlọ́pàá nífẹ̀ẹ́ náà àfẹ́ kó kó láàrin wa nìyà. Àbí wo ni wèrè gan? Àgbékò ìjò ní ẹ̀ náà, ó yẹ ká kún wéṣẹ̀ dànù síbẹ̀ ni.
Wo Victor, sílẹ̀ bá ti mọ́. Tí ò ní jẹ́ gbọ́rọ̀ olórí burúkú wèrè. Gbàtẹ́pọ̀ ọwọ́ mẹ́wàá ló máa fi jẹun, ọwọ́ mẹ́wàá ló máa fi jẹun. Kílẹ̀ tó mọ wọ́ wèrè wọ tọ́lẹ̀tì. Kí ni tílẹ̀ bá mọ àwa nọ́ọ̀sì ládùúgbò yìí, àbá tọ́jú ẹ̀ ká tó máa sọ̀gbọ̀ ẹ̀.
Wọ́n bá sọ ń sìn wà ní ikú wa ló gbà kú àbí gbogbo rí ẹ.
Ọ̀gùn ọ̀dẹ̀ máa sọ báyìí o. Ẹni tó máa ń fún ẹ lómi wọnú tọ́lẹ̀tì lọ́lọ́mọ mi. Lọ́gùn.
Kò sí kò kú kó pa kó pa kó gbogbo rẹ̀ nínú yìí.
Ilẹ̀ jẹ́ kó. Ó ti di ṣòro kí jẹ́ kó kú.
Ó ti di wọ́n ti sọ náà. This is not easy.
Wọ́n dé. Informant. Informant. Wọ́n dé. Informant. Informant. Tọ́ba bá ẹ lálejò wá gbá bí epo. Tọ́ba bá ẹ lálejò wá lọ bí ọlọ. Tọ́ba bá ẹ lálejò wá yọ bí ọṣẹ. Wọ́n á wọlé dé. Alọ́ gbólóhùn kígbe pé Ògúndá olórí olè rò ó. Ògúndá bèdè olórí olè, olórí olè má yà lé mi o.
Mi ò máa fẹ́ lálejò, mi ò fẹ́ lálejò, mi ò máa fẹ́ lálejò àlọ́ba. Tó bá wọlé dé, tó bá wọlé dé, wọ́n bà nǹkan jẹ́. Ojú àgbà kò lè jojú ara o, ojú àgbà kò lè jojú ara o. Kò sí kékeré ìrìn àjò, kò sí kékeré ìrìn àjò ká má pàdé wọn lọ́nà ni. Oh. Wọ́n dé. Informant, informant, wọ́n dé. Informant, informant. Inú ayé láyé ń gbé, inú ayé láti báyé. Tọ́ka lọ níwájú, tí ṣebí tẹ̀lé o. Paramọ́lẹ̀ tó gọ̀rọ̀ sí lóhùn gan tẹ̀lé o mọ́. Ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́ alọ́kó lóhùn kígbe gbé wíri. Àdá jábíjábí tó tó bí ó tó. Àgbárígí jábíjábí tó tó bí ó tó. Àgbárígí jábíjábí tó tó bí ó tó informant.
Ìyá ọ́fíìsà yẹn sìn jẹ́ kó mọ̀ pé a ti ní kéèsì kan kan láti máa bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Àwọn ọlọ́jà wà níbí. Kò sí kan tó máa ṣe wá. Olè wo ló pa mí?
Hello sir. Ẹ wò, wàhálà kan ti ṣẹlẹ̀ ládùúgbò wa báyìí o. Ẹ ní Damti Hotel, Damti Hotel. Nínú àwọn ọmọ olè kan tó wọlé. Irú àwọn ọ̀rọ̀ wọn wá lọ́ọ̀jì síbẹ̀ ni. Ẹ ìbọn ti bá kan lára wọn ni, ó dàbí nǹkan tó ń sáré wá ṣe ń bíbáyìí nìyẹn. Wọ́n wà ní room, wọ́n wà ní room. Ẹ Damti Hotel. Ẹ bá rí ẹ̀jẹ̀ nílẹ̀ lẹ̀.
Wọ́n wà mí, wọn ti lọ.
Ẹ wọn ò tí ì lọ.
Sọ fún ọkọ àná wa bí.
Sá ẹ tìmọ́ wà níbàyìí, tìmọ́ náà ló ní kí n pè yín sà. Ẹ bẹ́ẹ̀ ni sà. Ok sà, ok sà, ẹ jọ̀ọ́ má pẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ jọ̀ọ́ má pẹ́. Ok sà.
Ẹ máa ń jà fọkànbalẹ̀.
Kí làwọn ti ń bọ̀?
Fọkànbalẹ̀, wọ́n máa débi sí.
Olè wo ló pa mí?
Kò sí wàhálà.
Ìmọ̀ kíní kò sí yàrá mọ́.
Kò sí wàhálà màdàmá, kò sí wàhálà.
A lè wọlé mọ́ because tá a bá pẹ́ jù wọ́n lè fura. Ẹ jẹ́ kó wá sẹ́gbẹ̀ẹ́ kan bí tá a máa fara pamọ́ sí káwọn ọlọ́pàá yẹn fi dé.
Bẹ́tà, bẹ́tà.
Ẹ jẹ́ ká bọ́ sẹ́gbẹ̀ẹ́.
Manager, ẹ má wọlé, ẹ má wọlé.
Yes. Ẹ mọ̀ sáàdì bí, ẹ mọ̀ sáàdì bí. Hello, Timo. Where are you? Yeah, my boy, my boy, my boy, my boy. Okay. Ó wà tàlátò.
Èmi ni manager. Ẹ wo, èmi kò tí ń sùn nígbà tó máa fi dé. Bí ọmọ ṣe wá pè mí nìyẹn pé wọ́n ní àwọn kan ní ìdí rooms. Mo wá ní pé rooms tó wà nílẹ̀, wọ́n láwọn tí wọ́n ti book ẹ̀ láti last week, ọ̀la àdẹ̀ lọ́mọdé. Nígbà tí mo dẹ̀ rí pé, well, customer is always right, mi ò rí wọn rí lóòótọ́. Mo fún wọn ní yàrá méjì nínú ẹ̀ wípé kọ́mọ yẹn fún wọn.
Mo ṣáà wọlé padà. Nígbà tí màá fi wọlé, ariwo kan ni mo kàn ń gbọ́ gbà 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 bíi pé wọ́n ń tara nǹkan kan, mi understand. Mo kàn ní kí n gba ẹ̀gbẹ́ pé kí n lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀, kí n tiẹ̀ lọ gbọ́. Tí máa gba ẹ̀gbẹ́ báyìí pé kí n yọjú ju wo ojú wíńdò wọn, bí mo ṣe rí tán léèbó lẹ̀ nìyẹn. Ẹ̀rù bà mí ni mo kàn ti máa ṣe mọ́. In fact, tí bá máa fi dé reception, ẹ rí blood láti bẹ̀ dé ní room yẹn. Kó tí mo mọ̀ pé a ti bọ́ sọ́wọ́ nù tẹ́ ilé nìyẹn.
Officers, ẹ má jẹ́ kí n tọ́ yín o, àwa náà ti débẹ̀ o, confam ni. Tẹ bá dé reception yẹn sìn, ẹ máa rí pa ẹ̀jẹ̀ tó tọ̀ lọ straight wọnú room táwọn bíbí yẹn wà.
Ẹ amọ̀kọ́ tó ṣẹlẹ̀ báyìí ń sìn, manager tí mo ẹ nílò wọlé báyìí ń sìn, ẹ try láti lọ hang around, ẹ jẹ́ ká wọlé ká lọ bọ́ sí ìwọ̀n nílé tó ti yẹn sìn, ẹ̀yin wà mí kan.
Manager, manager.
Manager, take care easy.
Mo sọ́wọ́ mi wà nìyẹn.
No worry, don't worry, don't worry, don't worry.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
So ó mọ̀ kọ́ ṣẹlẹ̀ báyìí ń sìn, you and you, let's go inside. Ìwọ mọ̀ tí báyìí.
All right.
Lórí burúkú ẹ̀ sìn òyìnbọn fún yàn, ó mọ bó ṣe rí, ó wá jẹ tiẹ̀ sìn, wọ́n á ń pariwo. Ẹ ṣé o mọ̀ pé kò dùn rárá ni? O mọ̀ pé kò dùn lára, so bóyá máa ń rí lára àwọn èèyàn nìyẹn. Ọ̀gbẹ́ni, ẹ ẹdúró, ẹdúró, ẹdúró.
Kí ni?
Aláìṣẹ́ ìgbàriwo ni.
Ariwo bá o. Ìta yẹn.
Mo ń gbọ́ ohun kan ta o.
Àlàyé nǹkan tí mò ń gbọ́ yìí, ẹ̀rù ń bà mí wà ní kọ̀. Ọ̀gbẹ́ni bá ń pariwo jáde, Ọ̀gbẹ́ni máa yẹ kọ́ ká fún máa yẹ kọ́ mọ̀ pàwọn bí náà ṣùgbọ́n
Wàhálà ti wà, àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ àdúgbò tẹ́ ìpátápátá.
Ọlọ́pàá.
Àwọn àǹtà. Ẹ wá ti kàgbọ́ra, wọ́n ti wà nípa wọ́n ti sọ̀rọ̀ àdúgbò tẹ́ ìpátápátá.
Gbọ́dọ̀ fẹ́ gbà Wọ́n ti sọ̀rọ̀ dìbì.
Ọlọ́run.
Bó la fẹ́ gbà jáde báyìí? Jẹ́ kí n rí báyìí náà. Yéè, bọ́gláàrì wà ń bíbá iṣẹ́ aláyé orí mi aláyé. Kí ló máa ṣẹlẹ̀? Èmi AK 360 kàkàkà mẹ́rin ọ̀la la máa mú.
Ònẹ́rù kò fọ́ra
Ọmọ ọ̀tá kan ló kú nínú ìbọn mi ṣá. Aláyé, kí ló ṣẹlẹ̀?
Ajá fúnra wa lọ.
Ayé.
Aláyé bá sùn lé o.
Àdá ẹ ṣe.
Ìgbà ní fẹ́ ṣe.
Àdá ẹ ṣe.
Jà fúnra ẹ̀.
Ẹgbẹ́ mi gbé bọ́ọ̀dì yìí pọ̀.
Èrè ń ṣe ọjọ́ kúrò. Máa kọ́ fi ẹ tí ọwọ́ látọjú ọ̀nà bí ni.
Àìkú ilẹ̀ ló ń gbà fúnlẹ̀ ara ẹ̀.
Ìlú àwọn fámìlì àbólórí burúkú ni ẹ ti máa gbá ẹ̀ ń bló. Kí ló ṣe mí jọ?
Ẹ̀yin mo.
Ó ṣí lọ́jọ́.
Tìmọ̀ irọ́ o, irọ́ irọ́, kò dójú ẹ̀, kò jẹ́ tóun. Òun ló gbé wálé, ó tí ìrọ̀kọ̀ fẹ́ o. Wá gbọ́ látòní lọ. Máàmù déwájú mọ́ kò gbọ́dọ̀ délé mi mọ́ o.
Èmi ti lóyún wa, mo ti lóyún.
Ó ṣe kí ni?
Màmá rẹ̀ bẹ́ẹ̀ mo ti lóyún.
Ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ̀yin ọmọ wọ̀nyí. Ó yá ní wọlé lọ, wọlé lọ fún mi darí. Ìwọ lóyún, ẹlẹ́dẹ̀ ni ẹni. Kí ló dé?
Ẹ jọ, kí ni bàbá yìí ń try láti fẹ́ sí náà?
Àti mo máa yẹ kí ìtàn ẹ, bàbá yìí mọ̀mọ́ ni. Kò possible kó sọ pé òun ọ̀pá burú ẹni Rebecca.
Ọmọ nǹkan tó ń ṣe, ọmọ nǹkan tó ń ṣe.
Ọmọ nǹkan tó ń ṣe kò ń ṣe fíìmù.
Kò ní àní àní, Adépẹ̀jọ ni, ó máa ṣe ọbí agbọ́n ni.
Ṣé ó máa sọ̀rọ̀ tiẹ̀ ni?
Ọmọ nǹkan tó ń ṣe, ṣé gbogbo lílọ tó lọ yẹn, owó gbowó padà àgbá yìí fresh ni. Sọ ẹ sọ fún mi sí pé bọ̀bọ́ ẹ mọ ọmọ àkàlà àbúrò mi.
Ọjọ́ ti ó ti ṣe rẹ̀ bí báyìí, ó ti fún lóyún. Báyìí kì í fẹ́, kò ṣàbúrò Gbogbo fámílì ẹ̀ ló fẹ́ ṣèkà fún.
Ó ti fún lóyún.
Bẹ́ẹ̀ wá ẹ, ó ti wọlé sí yẹn lára náà.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Àwọn sọ́jà bàbá máa ní wọn lọ báyìí ni.
Ẹ ṣe bí aláfẹ́ jẹun náà.
Àjẹun mọ́, àjẹun mọ́, kọ́ máa lọ báyìí.
Ẹ
Àjẹun mọ́, àjẹun mọ́.
Rebe, ìyẹn ni pé ìtàn tó sọ fún wa sì pé confam. Ó ní láti máa já wa tán sí pé bọ̀bọ̀ Dan yẹn ipò ká ni bàbá ọmọ olè ni. Àbí mi understand?
Ṣáńdì, jọ sọ fún mi, ọ̀rọ̀ mélòó mo fẹ́ máa sọ tí màá fi máa fi rọ́ sí? Mọ́mísì Rèbè àti Pọ́psì Rèbè wọn kọ́ mọ̀ ń pa ẹ̀.
In fact, gbogbo aládùúgbò gan ló mọ̀ pa ọ̀tàn tí mo ṣe sọ fún yín sìn yẹn. Ó ti ẹ̀ mọ̀ ọkọ tó fọ́ọ̀nì ìgbà tó rí ẹ̀gbọ́n mi lẹ́nu, ó jápa straight ni.
Ẹ̀ẹ́ ọmọ eléyìí loud gan.
Loud ju loud lọ.
Ìyẹn wá túmọ̀ sí wípé o lè ló lóyún fún nìyẹn.
Wo rebe, nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, nǹkan tó bá fẹ́ ni kò sọ fún our babes.
Aláyé wa, ah, inside life ló wà, inú ayé street dẹ̀ ló wà o. Ṣé kò tó yẹ kó máa ronú nìyẹn? Aláyé kó lórí ẹ̀, a máa wọgbọ́n dá sí i. Sórí iṣẹ́ yẹn gangan, èmi gangan ló ń pè ní ya chemistry.
Tó àlè màmá mo gbé fún yín.
Màá ṣe kí ni, máa wọlé, máa jáde, máa po kẹ́míkà pọ̀ fún ẹ. Sórí bá ti gbé mú báyìí, aláyé kúrò lórí ẹ̀. Sórí ibi tó gbà wá yẹn náà ló máa gbàdà káàzì. Ó ṣe ń lọ nìyẹn.
Wo rèbè, ṣé lọ́rọ̀ tó ń ro ìkó gba thinking sórí confam bẹ̀ gangan ló ti já ẹ sí yẹn. Ah ah, ó ṣàmì mi náà wípé mi ò like máa lo rọ́bà, mo máa ń gbádùn flesh to flesh, kó máa gbé wọlé live bẹ́ẹ̀, kó dẹ̀ máa jáde live. Ẹ lóò tí gbogbo kinní ẹ̀ bá dẹ̀ ti dúró bí tí ẹ ṣe dúró sí ẹ lára ẹ̀, má dẹ̀ ṣe kíni, máa flush ẹ̀ dànù ni. Bó ṣe wá ń wò mí yóò da oyún náà ló ti bọ́ lára mi tí ò dẹ̀ sí nǹkan tó fi ṣe ìyá mi. Atọ́kùn mi ló dúró, ó dẹ̀ wá mi já tán náà ẹ́.
Ee màmá o, ṣé nǹkan tó ń sọ fún wa ń sìn ni pé ó ti mọ mẹ́rin sáyè lè tún lá odò.
Àwa ṣéwèrè ní ẹni àwọn ọlọ́tí bímọ mẹ́rin sáyé wo àwọn tó wà lọ́run kọ́ máa ṣọ̀run o, èmi ṣẹ̀ṣẹ̀ máa bímọ tèmi sáyé ni.
Wá ọmọ kan ṣẹlẹ̀ rí bí mi tújú ká ìyẹn ló wáyé kó máa dì kó máa ṣe aláyé kúrò lórí ẹ̀. Ọmọ kan tó máa ṣẹlẹ̀ ni ẹ wọ́n kàn fún mi ní few hours, bá fi di láàárọ̀ la èmi á ṣe kí ni màá ti gbéṣẹ́ yẹn dé. Ṣíṣẹ́ yẹn bá balẹ̀ síbi gbà ọmọ kúrò lórí ẹ̀ tó bá gbẹlúra kò fún mi wákàtí kan sí méjì. Sórí gbogbo òkè Olúmọ yẹn ó máa padà wálẹ̀ ni. Ẹ bó ṣe ń lọ ni ó máa wálẹ̀ ni. Wàá yẹ kí ni wàá dé ìwọ́nu street, wàá tún máa ṣe kí ni, wàá tún máa jáyé lọ níbẹ̀, wàá tún máa kanlẹ̀ síbẹ̀, wàá tún máa wàá kí ló ṣe ọ̀rẹ́ lọ ṣe bí ọmọ òtè. Àlàyé tújú ká kó bọ́ọ̀lù ẹ̀ bẹ́ẹ̀ jàre, kó ṣe kí ni be happy.
Kí ni ọmọ mi máa tún jọ ọmọ tuntun, á tún jọ ọmọ tuntun, á tún jọ ọmọ tuntun.
Ṣe kí ni kò be happy.
Wà.
Ọ̀rọ̀ kára sókè ìsọ̀kọ̀ lọ́wọ́ ṣe.
Ẹ wọ̀ ṣé ṣó fẹ́ fi wálẹ̀ sí street ni? Wá kí ló ṣẹlẹ̀ náà?
Ṣe bí akínní o, wọ́n má lọ wojú ẹ o, torí kọ̀ǹkọ̀ṣọ́ tí mo ṣe fún ẹ yìí lásán, wọ́n tó bá gbé e lura ha, ọmọ iṣẹ́ ńlá mo pò fún ẹ yìí o, gbé e lura, má wọrí, mo fún ẹ ní 20 or 30 minutes, ó máa delete anything deletable ni, sórí anything flushable ó máa flush ẹ dànù.
Àwa ìsọkúsọ wo ni wọ́n tún sọ yìí?
Ẹ mo ní kí n sọ kó lè prẹ́ mọ́ra wọn.
Ọ̀gá gbàgbéjàre wo tó bá dàlú round 20 ni ó gbẹ máa ṣàn wálẹ̀ ni.
Wá kí ló ṣe ẹ?
Ẹ ṣé kò yẹ ẹ mọ́ ni?
28. Ọ̀gá ṣẹlẹ̀ mi, kí ló ṣe ẹ?
Ẹ bọ̀ kò yẹ ẹ mọ́, ìsọkúsọ ló ń sọ yìí.
Ẹ ó mọ̀ pé ṣòro òun first time àní sórí ìwọ ó ti di Gíríkì mọ́ wọ̀ sórí bó ṣe wà yẹn ara ẹ̀ ṣòro máa kọ́ bẹ̀rẹ̀ láti orí 1 plus 1.
Ẹ orí yẹn sọ, orí yẹn sọ, orí yẹn sọ.
Ó yá, má wò lójú.
Ẹ má tún wò lójú, mú nǹkan tó fẹ́ mú.
Má máa ṣe báyìí náà, kí ló tó ń ṣe báyìí? Ọmọ akíní ẹ pò pọ̀ kò ṣe kí ni ìdásọ́hùn fìílẹ̀ ọmọ ayé má jò wálẹ̀, má jò wálẹ̀.
Oya, oya, oya.
Omi tì àgbà yìí.
Welcome to the club.
Má wọrí.
Ó ti tó.
Ọmọ yẹn náà ti tó mi, yẹn náà ti tó. Sórí gbogbo rárá àdá tó kọ̀ lọ ń dì sí ẹ ní kù yẹn. Sórí eléyìí tó ṣe ìkọ̀ọ̀kan ṣọ́ọ̀ tí mo pò fún ẹ yìí, ó máa ṣe kí ni, ó máa wipe ẹ out, ó máa delete ẹ, ṣó ti yí ẹ? Tó bá lọ gọ ọ̀rẹ́ ẹ fọkàn balẹ̀, gbogbo kẹ́míkà yẹn ó máa lọ ṣe kí ni, ó máa lọ ti gbogbo wèrè bọ́tà. Mo fún ẹ ní 20 minutes for relax, kò yí ẹ kíṣẹ́ yẹn ṣe kí ni kó lè sẹ̀bọ̀n.
Welcome to the club. Ah, olórí burúkú ni ìyá ẹ, ọkọ lọ́ọ́ ṣáà máa pa ẹ fún wa báyìí.
Bó ṣe ń lọ nìyẹn. Tí mo pé bó ṣe wà yẹn, èmi ni Ọlọ́run yín kékeré tẹ́kẹ̀ máa bọ̀ òòṣà ńlá kan láàrin.
Bẹ́ẹ̀ ni mo gbà.
Èmi ni.
Ẹ lórí eléyìí mo gbà fún ẹ.
Ẹ lórí level yẹn náà.
Ẹ bọ̀ lórí level mi, èmi ò gbà fún ìyá ẹ, ó yẹ kó mọ̀.
Àlàyé kúrò lórí ẹ, ó mọ̀ kọ́ ló ṣẹlẹ̀ níṣòrí eléyìí first time ànílé yìí sórí ìwọ ó ti di bárakú mọ́ wọ̀ wọ́n máa ń fò ní wọ́n máa ń yọ ẹ́.
Ẹ Ẹ ìtumọ̀.
Àlàyé kúrò lórí ẹ, ṣé mo parọ́ mọ́ ẹ?
Ọ̀gá gbàgbéjà ṣé wọ́n kò ń gbàjẹ́, ṣé òun ṣe láìfù ni? Ẹ ṣé wọ́n gan lo nǹkan, ṣé òun ṣe láìfù ni?
Ẹ má mẹ́mí lẹ̀ yẹn ò ní mí.
Ẹ kò ní ìtumọ̀ jọ gbàgbéjà yìí. Pẹ̀lẹ́jà ìyọkàn.
Má wọ̀ rí ọkọ̀ balẹ̀ tó kọ́ lọ́ ṣe bí mòtẹ́ńgè yìí.
Kí ni wọ́n já àfilẹ̀ òun òun náà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Jára Ẹ àjọ máa wọ street lálẹ́ ni, má wọ̀ rí. Ó dà kó pé 4 months, 5 months, ọmọ ó máa balẹ̀.
Ṣèbí wọ ni.
Trust me.
Pẹ̀lẹ́.
Ṣáńdì ló ń sọ̀rọ̀.
Ibi báyìí lé yín. Ẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Kí ló dé ṣe èyí? Àǹtí ẹ wá àti dé lọ́dọ̀ yín. Ẹ bọ́lẹ̀ 500 lówó yín.
Ẹ máa rẹ pẹ̀lẹ́. Kí ló ṣe yín?
Ẹ má pìtẹ́ ẹ fẹ́ mi lówó dàrí. Àti ẹ má ṣeré kéré, ẹ fẹ́ mi lówó kí n máa lọ. Kí ni? Àti wọ́n mi kí n bá pè wọ́n. Ẹ jọ, ta ló wà lé o? Ta ló wà lé ká sọ ọ́? Àti ta ló wà lé? Ẹ pẹ̀lẹ́.
Bébé. Bébé. Kí ló ṣẹlẹ̀ sí?
Mo gbé wọn ní. Nígbà tí màá rẹ̀ gbé wọn dé ìgbà mo kàn rí pé kọ́ fún mi lówó lọ́ bá ṣubú sílẹ̀. Ẹ wò àǹtí. Mọ́mí yín ni mo ti bá ń pe mọ́mí yín. Lọ́n kí ni gbogbo ilé ìbá yìí sí ẹ. Rebecca mi, kí ló dé? Báwa jẹ Rebecca. Àjọ tó lọ lọ́hùn yá. Ṣé wàá ó yá jọ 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 gbé lọ sódà lèmi ẹ wò mo yọ̀ dá. Àtọwọ́ irọ́ jọjọ lọ́jọ́ irọ́ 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 ló pa. Ẹ ní mo lọ kí irọ́ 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 wàá gbé ilé yìí o. Ìgbé bẹ́ẹ̀ ni jọjọ orí Ọlọ́run jọ. Ó dá jọ, ó dá jọ. Ó dá jọ.
Wọ́n fún wọn yìí lé dá wọn gbé.
Ẹ kò ṣe nǹkan kan.
Ẹ̀yin náà dé.
Ẹ jọ, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀, kí ló jẹ́?
Mo ń gbọ́ ọkọ mi.
Rebecca, ó ṣẹ́yún.
Ti pa mí.
Ó ṣẹ́yún ìwọ ọmọ yìí. Ah, Rebecca, ó ṣẹ́yún.
Mélòó ni mo bí?
Ó yá lọ hospital, ẹjọ́ ẹjọ́ bá mi gbé lọ hospital torí Ọlọ́run. Ọmọ mi ní ìjọba mi gbé, bá mi gbé lọ.
Ẹgbọ́n kò tó wọ́n láwọn sẹ́yìn nígbà.
Ọlọ́ níbo ló lọ? Irọ́ ló pa. Bá ọlọ́pàá, bá ọlọ́pàá. Ìsọ́nàtì ni bá ọlọ́pàá, bá ọlọ́pàá. Irọ́ ló pa, bá ọlọ́pàá. Ẹ bá ọlọ́pàá o. Ibi kan ló gbé wá, ẹ bá ọlọ́pàá. Báwo ìwọ ló gbé?
Àánú ni mo ṣe.
Ìwọ ló gbé ní òní.
Bàbá Àánú ni.
ń gbé bọ̀. Ará àdúgbò.
Mo dá.
Ará àdúgbò ẹgbàá mi.
Ìsọ́nìmọ̀tì ni mo gbọ́ kadà yìí. Ìsọ́nìmọ̀tì ni.
Ìsọ́nìmọ̀tì irọ́ wàá gbé.
Àríwọ̀
Irọ́ wàá gbé, irọ́ ni.
Àti Àti rẹ̀.
Ibi kan ló ti gbé o. Ọ̀yà ẹ̀wẹ̀ ẹ̀dá kan láti báyìí. Ọ̀yà lọ́pọ̀lọpọ̀. Jọ lọ́pọ̀lọpọ̀.
Àní Mo ṣàánú wọn.
Ọlọ́pàá wa. Irọ́ ló pa, lọ́pọ̀lọpọ̀ wa. Lọ́pọ̀ ọlọ́pàá wa o. Lọ́pọ̀ ọlọ́pàá wa.
Ọlọ́pàá ní ara rẹ̀.
Ibo ló ti gbé wá? Àwọn wo ló pa ọmọ fún mi tó ń gbé bọ̀? Àwọn wo ló pa ọmọ fún mi tó ń gbé bọ̀?
Wọ́n dá mi dúró ní
Irọ́ ló pa owó tí mo gbọ́ mọ́. Irọ́ ló pa. Wàá mú mi dọ́dọ̀ wọn. Wàá mú mi dọ́dọ̀ wọn. Irọ́ ni ẹ̀wọ̀ àti.
Last born. Òwe Yorùbá kan ní tí ọ̀rọ̀ ò bá tọrọ, a kì í fìtàn balẹ̀. Àwọn Yorùbá yẹn náà dẹ̀ ni wọ́n sọ pé tó bá kò mìíràn tó bá kẹgbẹ́ igi abági sọ̀rọ̀ láàjì. Tó bá wojú ilẹ̀ dáadáa, wàá rí i pé ojú ayé pé, wàá rí i pé ó dàbí pé àwọn ayé ń bínú. Tó bá dẹ̀ tún wò dáadáa, wàá tún rí i pé àwọn ayé calm, wọ́n kọ́ lẹ̀ wọ́n observe. Àwọn ọ̀rọ̀ wa ta ní láti jẹ́ kó mọ̀ lónìí because ọjọ́ ọ̀rọ̀ gangan lónìí. Fine, wàá rí i pé mo mú ẹ mọ́ra bíi pé mo fẹ́ help ẹ, right?
Yeah.
Kò kí n ṣe help ni mo fẹ́ ṣe fún ẹ o. A kò lò ẹ́ as 12 13 láti lè penetrate wọnú ìdílé yín, láti lè rún everybody pa. Lápèjúwe, ẹ̀gbọ́n ẹ ṣe kú of recent, àbí?
Yeah, bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n ẹ tó ṣe kú of recent yẹn, ikú ẹ̀ ò ṣẹ̀yìn sákù yìí. Ẹni tó fẹ́, ẹni tó fún lóyún, àárín sákù yìí náà ni. Gbogbo bí mo ṣe fi style initiate ẹ láti lè jam rubber, láti lè borúkọ àwọn ẹbí ẹ jẹ́ ni, láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé olè níwọ náà. Fíìmù pọ̀gàn tó máa rí lónìí bí mo ṣe sọ tẹ́lẹ̀, torí òní ìgangan ni wọ́n ń pè ní ọjọ́ ọ̀rọ̀, because ẹni tó jẹ́ boyfriend ẹ̀gbọ́n ẹ̀ yẹn tí wọ́n rò bí boyfriend ẹ̀gbọ́n ẹ̀ ni, ọmọ ayé ni o. Ṣé tí o bá rí ẹni tó fún àǹtí ẹ lóyún, ṣó dààmú?
Mi ò dá mọ̀, mo rí picture aláyè.
Orí picture aláyé yẹn àbí?
Mo rí picture.
Òun lélẹ̀ life.
Kí ló ṣe ẹ́? Ó fọ́, jókòó.
Wọ́n ní kò jókòó.
Last born, jókòó, kí ló ń ṣe ẹ́? O ti bá wa jẹ, o ti bá wa mu. Ó yà ẹ́ lẹ́nu, borí mi. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu.
Èmi kọ́ ni mo pa Rebecca o. Àtẹnujẹ ló pa ẹ̀gbọ́n ẹ̀.
Àtẹnujẹ ló pa Rebecca.
Rebecca dẹ̀ kọ́ ni target mi o. Last born, àwọn àgbà bọ̀ wọ́n ní ìgbẹ́ ò lè gùn ọ̀ tó bá tẹ̀ àṣekínni wá tìrò. Ìdúró sí ìbẹ̀rù sí fẹ́ni tó gbọ́dọ̀ mi. Ìwọ ni o. Ẹ̀gbọ́n ẹ̀ gangan Timothy tó jẹ́ àrólé lẹ́yìn òun ni target mi.
Kí ló yà ẹ́ lẹ́nu?
Ló ṣe ẹ́ jagunjagun ní ẹ̀ náà, jagunjagun sunkún, kí ló fẹ́ kún? Ah, anyway, mo fún ẹ ní 3 days ultimatum. Ọgbọ́n tó ti gbọ́n láàrin wa, ìmọ̀ tó ti mọ̀, wọ́n bá nǹkan tó ti gádà jọ. Mo fẹ́ kó pa ẹ̀gbọ́n ẹ̀ within 3 days.
Last born, Adéjọkẹ́ ìyàwó ẹ̀ bọ̀ lọ́wọ́.
Adéjọkẹ́ ó wà nílé, ó wà ní family house wọn.
Adéjọkẹ́, show face.
Family house ẹ̀ náà ló wà. Àjọkì baby. Àjọkì baby.
Ọmọdé ò mẹ́la, olóhùn mẹ́la katakata.
Kí ló ṣe fún? Kí ló ṣe?
Wá. Kí ló ṣe ẹ́? Adéjọkẹ́ tó ń wò rè, iṣẹ́ tiẹ̀ ló wá ṣe.
Wo ṣe rí gbogbo everybody tó wà ń bíbá, tàbá ti ní operation báyìí, òǹkàlùkù wa ló ní assignment tó máa ń kárí ní wọ́ọ̀dù yín lọ. Jọkẹ́ tó rí i, ó lè jẹ́ girlfriend ẹ̀ mọ̀ láàrin tí wọ́n ń bí instrument tiwa ni. Ó yẹ.
Obi last born, ó mọ̀ pé mo like ẹ dáadáa, so má fọ̀, ó yẹ àṣẹ ló máa ń panic. Má kànáà sórí Jọkẹ́ tó ṣe wà yẹn, ó ṣì wà available fún ẹ because Jọkẹ́ tó ń wo iná, ẹ̀jẹ̀ ló ń ràn nínú vein Jọkẹ́. So àwọn drama kan ti lè wà tó ti pa yín pọ̀ sẹ́yìn, so tó bá ṣì ready, Jọkẹ́ ṣì ready láti wà pẹ̀lú ẹ. But tó bá sọ pé o ò ṣe mọ́, Jọkẹ́ náà ràn ẹ́ o, torí iṣẹ́ tá a rán ikọ̀ òun nìkan ń jẹ́ tó ti yẹ. But tó bá cooperate, iṣẹ́ náà ló bá dé, torí tọ́lọ́pàá bá rí police dog.
Awòráwo ni o.
Àwòráwo ni. Tó ti yẹ ń sìn. Má dẹ̀ gbàgbé nǹkan tí ẹ̀jẹ̀ sọ fún ẹ nípa ẹ̀gbọ́n yẹn tán ní kò behead, kó pa kó tó tọ́jọ́ 3. Tí ò bá pa ẹ̀gbọ́n yẹn kó tó tọ́jọ́ 3, àwa máa yẹ kó sọ jígà kó tó tọ́jọ́ 3 nílé yín. Ó ti yẹ, ó dẹ̀ possible kó jẹ́ pé ikú mẹ́ta náà ló máa pa ẹ̀. Ó dẹ̀ wọ́n bóyá ń lọ lórí street pé anybody wey fuck up, ó yẹ náà. Ẹran tí wọ́n fi ṣọ́ oògùn, oògùn pa o. Ká má tí ì sẹ́ran tó sọ pé oògùn gba ẹran eléle mọ ohun tó ń ṣe o.
Ẹran tó ká bá fẹnu sọ.
Ẹran ọká ló máa padà kú sí. Ayé ó máa pẹ̀gbọ́n yẹn, eléyìí ó máa pẹ̀gbọ́n yẹn. Ó máa pa. Congratulations, ó máa pẹ̀gbọ́n yẹn, ó ṣe.
Ó gbọ́dọ̀ pa.
Congratulations, congratulations, congratulations.
Ó gbọ́dọ̀ pa.
Gbà síbẹ̀, congratulations.
Mi ò máa fẹ́ lálejò, mi ò fẹ́ lálejò, mi ò máa fẹ́ lálejò. Wà lọ́ba tọ́ba wọlé dé, tọ́ba wọlé dé, wọ́n bá nǹkan jẹ́. Ojú àgbà kò lè jojú ara o, ojú àgbà kò lè jojú ara o. Kò sí kékeré ìrìn àjò, kò sí kékeré ìrìn àjò ká má pàdé wọn lọ́nà ni. Informant, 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 informant. Inú ayé láyé ń gbé, inú ayé láti báyé. Tọ́ka lọ níwájú, tí ṣèbí tẹ̀lé o. Paramọ́lẹ̀ tó kọ̀rọ̀ tó ń kọ́ tẹ̀lé o mọ́. Ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́ alọ́kọ́ lóhùn kígbe.
Gbé wíwí. Àdá jábíjábí tó tó bí òtó. Àgbárígí jábíjábí tó tó bí òtó. Àgbárígí jábíjábí tó tó bí òtó informant. Ẹ wà lóde. Ẹ máa fura o, ẹ máa fura, ẹ máa fura o. Àṣeyàn ló lè, àṣeyàn ló lè, àṣeyàn ló lè o.